Mi ò hate Wasiu Ayinde, but waste of life tiẹ̀ kò bá tèmi mu. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé is full of himself, tí ò ro tẹlòmíì mọ́ tiẹ̀, mi ò lè fẹ́rẹ̀. Even gan, sometimes mi ò ń gbọ́ music. Tẹ́ bá rí i pé ó ní time kan tẹ́ pé bó ṣe máa ń wà sáà presenter, á lè fi lè presenter tí ó lo music ẹ̀ lórí program.
Ọ̀dà ò dáa.
Bẹ́ẹ̀ ẹ ti rí èèyàn mẹ́, ẹ bá ìtàfihàn 10 tó jẹ́ entertainer, méjì ò lè sọ̀rọ̀ Wasiu Ayinde dáadáa. He feel of himself bí ẹ̀gbọ́n náà jẹ́ sí irú wa, understand? Wọ́n feel of, wọ́n rò pé àwọn ju almost everybody lọ. Wọ́n arrogant, wọn owó wọn dẹ̀ ń jáde bọ́wọ́ sí ríre. Tí ẹ bá lọ sí MC ní agbo Òbésèré, ẹ máa rí fọ́tò mi pẹ̀lú ẹ. Bá lọ sí MC lágbo Òbésèré, tí ẹ bá kẹ máa kí òòṣà, kẹ máa kí ẹbọ, kẹ máa kí àlùjọ̀nú, Òbésèré ò ní wọ́ọ̀rì yín kótó. Bàtẹ́ bá pè kó wá gba máìkì àfitẹ́ni tó ṣe kan bá pé ẹ ráńdọ̀ fẹ́ pé Òbésèré. Tí Òbésèré bá dẹ̀ lọ, tí MC ẹ bá ti lọ, ẹ tún kọ̀ fáwọn lọ́dọ̀ ẹni entertainers. Òbésèré á fún ẹni tó ní ìka ẹ ló pé kí wọ́n fún MC tí ò bá jẹ́ni tó mọ̀ bí irú wa, irú àwọn tó ẹ pé bó a ní nọ́mbà ìpa lè bá sọ̀rọ̀, ó lè ní kí mọ́níjà pé wá pé owó ẹ ta ni kí n fún o. Irú èmi bá lágbo ẹ nígbà 20,000 ló máa fún mi. Kódà kó máa ṣeré níbì kan, kí n mọ́ sẹ́ẹ̀sì kíkan yà, kí n wá jókòó sí sáàkù wọn kirikiri, 20,000 ló máa fún mi. Kò jọ mọ́ èyí tó ná mi ti bá ń sọ̀rọ̀ o, tí bá ń koríkè àbí bá pé aláyè ló ń ṣẹlẹ̀ náà, dáhùn jàre. Kódà ó lè fún ẹ 50, ó lè fún ẹ 30, bẹ́ẹ̀ tán bá ṣeré tán ka owó, 20 ní ó máa fún. Bẹ́ẹ̀ bó bá bí Òbésèré bá dẹ̀ ti ń ṣeré lọ, ẹ lè wà lẹ́gbẹ̀ẹ́ ibì kan kẹ́ máa jó àbí kẹ́ máa hail àwọn yẹn, káwọn tó náwó fún tó máa náwó fún yín. Kódà there are sometimes tí wọ́n bá náwó fún Òbésèré gan, ó lè bu lówó ẹ̀ kó tó fún ẹ. Bí olórí ẹ bá, bí ẹni ẹ bá gbé bèèdè wájú ẹ, ó lè bu kó dà fún ẹ. Bet Wàsíù Àyìndé kó tó dé, àwọn ọmọ ṣé ò tiẹ̀ ní jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ọ̀ nígbà kẹsàn.
Ló làwọn set irinṣẹ́, bóyá wọ́n ti rí pé ó ń bọ̀ lọ́nà, wọ́n wá gbé mic fún ẹ kó sọ̀rọ̀. O ò lè sọ̀rọ̀ 10, 15 minutes. Bálágì bá dẹ̀ ti dé, ẹni bá mọ̀ wọn rẹ̀ láti mọ bẹ́ kúrò lórí stage, torí kò ní bẹ́ẹ̀ lórí stage bẹ́ẹ̀ kí náà ó bá ṣe sí ẹ tí wàá fi kúrò mẹ́. Nígbà tí ọba Ìgàndò tó ṣe 2 years lọ́dún yẹn, gbà yẹn ni Wàsíù Àyìndé ra mọ́tò kan tí ó tó ṣe ní K1 kan ní customize car ni. Èmi, Basiru Àdìsá bàbá gbọ́n yẹn onífà lọ́pọ̀ ibi tí tẹ́lẹ̀ ni wọn ò bí Fúnkẹ́ Akíndélé kó ṣe tó ṣe fún tó yàmùkú yẹn. Kódà kò ní nínú. Mo rántí, kí lorúkọ ìyá yìí o, tí wọ́n suspend ẹ̀ ní 3 months nígbà yẹn, wọn àti ẹnìkan tó ń jẹ. Kódà wọ́n níṣẹ́ 3 months náà fi suspend wọn láyé ìgbà tí tíátà ń jẹ́ tíátà. Jídé Kòsọ́kọ́ ló dàbí pé ó wà ní President wọn tó suspend wọn.
President.
Kò sẹ́ni tó lè sọ hánu wọn ò lè gbé ní ọmọ tó bá wọ tíátà ń sì tẹ́ pé òun fúnra rẹ̀ gbé fẹ́ǹsà wá, ó gbé fẹ́ǹsà wọnú tíátà, olóní eré tó pè yìí sí. Ó dẹ̀ ní more than 50, 100 million tó kólẹ̀ tó fẹ́ fi sponsor eré. Ṣé wọ́n tó fẹ́ fún lówó ni wàá sọ pé ó fẹ́ ṣé Fúnkẹ́ Akíndé tẹ́ pé owó tiẹ̀ gan lè ṣẹ́? Saheed Òṣùpá, òun àti ta ló ń jàǹgbà yẹn o, Màláìkà, òun àti Màlá wọ́n jà physical.
Wọ́n jọ jẹ́ṣẹ̀.
Yẹ ẹsẹ̀sẹ̀ tá à ń separate wọn nígbà yẹn náà. Nínú dùn lórí ọ̀rọ̀ Sunday Igboho tẹ́ gbé jáde, ẹ igi kan ò lè dágbó ṣe. This time around, wàhálà òun àtàrin àti Gani Adams, ó tásìkò tí ó yẹ kí wọ́n bẹ̀rì wàhálà yẹn pátápátá, kí wọ́n gbàgbé tó ń jẹ́ wàhálà yẹn, kí Gani Adams àti Sunday Igboho, Adéyẹmọ Òòṣà, kí wọ́n múra wọn, kí wọ́n dí ọ̀kan. I'm telling you one thing, tí àwọn méjèèjì bá decide lẹ́ni pé àwọn ṣetán láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá, gbàyẹ̀ lẹ́mọ̀ pé ológun bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá lóòótọ́. Then tí wọ́n sọ pé àwọn ọmọ wa tún gbà bọ̀dé again sir, èyí tó ṣẹlẹ̀ lórí àgọ́ of recent, it's not bandit attack, retaliation attack ni. Àwọn bandit ò lè wọ̀ gbòòrò bẹ́ẹ̀, wọ́n ní ọmọ ìgboro tó jẹ́ agent wọn. Wọ́n kówó fún ọmọ ìgboro kó bá wọn ra igbó ìwá. Ó kó owó àti drug, owó tó yẹ kó fi ra drug àti igbó kó lọ kó fún bandit, ó kó lọ kó bẹ̀tẹ̀ mi mọ kí lorúkọ ẹ̀?
Kókó.
Kókó, torí ọmọ àdúgbò mi ni, ọmọ ìlú kan lèmi pẹ̀lú ẹ̀. Òun àti MC ni wọ́n wà kó tó pé Sego náà bọ́ síbẹ̀. Ó ní lucky pé ó wà ní àwọn èèyàn tó tẹ̀lé Sego ni, because ìjà wà láàrin àti MC gbà yẹn náà ni. Tó bá síjà láàrin àti MC, yóò tẹ̀lé MC lókè náà ni.
But Sego impress me. I should be very, very honest with you. Mi ò expect pé ó wà so intelligent to that extent. I'm sorry, it's not insultive something, but téèyàn ò bá ibi téèyàn bá rò pé kò lè rí 100% ọgbọ́n, tó bá rí 1000% ọgbọ́n, ó máa shock ẹ̀. Mo mọ gbà tí MC Olúọmọ wà mẹ́. Àwọn tó ń gba ọkọ̀ lọ́dọ̀ Sego sí kí wọ́n súnmọ́, ọwọ́ méjì sókè ní FMC. Bẹ́ẹ̀ tí onítíátà kan bá débẹ̀ lẹ́nìí, tó ru wájú, tó ru ẹ̀yìn, lórúkọ lọ́wọ́ Ọlọ́run, ó lè gbé jíìpù kan kúrò mẹ́, àbí kí mílíọ̀nù wà káǹtì ẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu mi lónìí, ó jẹ́ àwọn nǹkan tí mi ò sọ síta rí, tó jẹ́ àṣírí tèmi gangan. Ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé bí mo lọ sí Egoro Noka, tí ìyá kan mú opó jì tó lóun sọ ọmọ òun di ẹ̀kọ́ tó pieces tọmọ tó sọ dẹ̀kọ́ tó ṣẹlẹ̀ sí àti tó mú wa débẹ̀ gan, gbogbo ẹ̀lẹ́gbọ̀n nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi wo interview yìí, kẹ́ like, kẹ́ share rẹ̀. Orúkọ mi ni His Special Majesty Ààrẹ Ọba Ambassador Dr. Adéyẹmí, ọba àṣà àti èdè ilẹ̀ Yorùbá, ọmọ bíbí ìlú Pàmò Ìsinmi nípínlẹ̀ Kwara, ní Kwara State, original ọmọ Ìgbómìnà òní mi. Mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣàn láti bí ọjọ́ tó ti pẹ́ títí di òní.
Ẹ ṣeun gan-an, bàbá. Gẹ́gẹ́ bí ẹ fi díẹ̀ múlẹ̀ fún wa bíbá ẹ ní ìlú Kwara, ọmọ bíbí inú Kwara.
Ọmọ bíbí ìlú Kwara ni mi, gómìnà tó pèsè.
Bẹ́ẹ̀ bàbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà ń ta, tó bá máa sọ lọ, tó bá máa sọ bọ̀, wọ́n á ní Kwara, wọ́n á ní ṣé wọ́n máa ka Kwara mọ́ ilẹ̀ Yorùbá, wọ́n á ní àwọn Fúlàní. Bàbá, báwo ni Fúlàní gangan gan tẹ́kọ̀ọ́ lè ṣàlàyé díẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, báwo ló ṣe dé ìlú Kwara?
Ṣe mọ̀ pé àwọn kan mọ̀ tán, àwọn kan mọ̀ ìtàn. Nínú ìtàn Yorùbá, ẹ sáà gbọ́ ti Àfọ̀njá, ẹ ń gbọ́ ta Òle, ẹ ń gbọ́ ti ìtàn Ìlọrin tẹ́lẹ̀. Ẹ mọ̀ bí wọ́n ṣe pe Fúlàní. Ṣe mọ̀ pé ìwọ̀ ọ̀dàlẹ̀ Yorùbá náà ló kó bá àwọn Ìlọrin tí Fúlàní fi jọba lé wọn lórí?
Ìwà ọ̀dàlẹ̀.
Ìwọ̀ ọ̀dàlẹ̀ Yorùbá ni. Torí Yorùbá sí Yorùbá ló ní problem. Yorùbá sí Yorùbá ló ní problem gbà yẹn. They don't, wọn ò ní any reason pé kí wọ́n lọ lè pe àjèjì wa pé wá wá jà fún wa. Ẹ jẹ́ kí n fún yín ní instance kan. Nígbà tí mo wà ní tí mo ń gbé Abáranjẹ Road, woman kan wá sọ ẹkún bá mi lórí program. Mo ń ṣe program kan pé ní ó ṣẹlẹ̀ pẹ̀lú Ọmọọba Adéyẹmí lórí Bond FM and Radio Lagos nígbà yẹn, just an human rights program. Ó dé stage kan, mo stop ẹ nítorí pé àwọn èèyàn gan sọ̀rọ̀, ó jà fún, wàá jà fún wọn, wàá jẹ ìyà, wàá jẹ gbẹ, wàá abandon ẹni. Wọ́n sọ mí dọ̀tá many people nígbà tí mò ń jà, tí mò ń ṣe program ẹ lọ. Woman yẹn wá sọ ẹkún bá mi pé òun fẹ́ Ìgbò, Yorùbá ni woman yẹn, ó fẹ́ Ìgbò, ó ń tajà ní inú ọjà Àkọ̀tún ni. Ọlọ́run dẹ̀ gbé lọ́wọ́ sókè, ó ralẹ̀, ó kọ́lé. Ọkọ ẹ̀ dẹ̀ ó dẹ̀ mú ọkọ ẹ̀ lọ́bẹ̀ pé òun ralẹ̀ yìí, òun fẹ́ máa kọ́. Ọkọ ẹ̀ ò against ẹ̀. Wọ́n dẹ̀ kọ́ ilé, kọ́ wọ́n kọ́lé tán, ilé wà òkè. Ọkọ dẹ̀ lọ mú OPC kí wọ́n lọ gbé woman Yorùbá yẹn pé kó ṣe undertaking, kó change sí ọkọ rẹ̀ pé àrífín ni, báwo ló ṣe máa kọ́lé tí kò ní fi orúkọ ọkọ ẹ̀ sí. Woman yẹn bá wá sábà mi, no, àbúrò woman yẹn wá sábà mi pé woman yẹn wà ní ọ̀dọ̀ àwọn OPC ní Gàfàrù, kì í ṣe sí o, 2000 and something mo sọ fún yẹn. Gbà yẹn OPC dẹ̀ ní, kì í ṣe sí tí OPC tó mẹ́rin, márùn, mẹ́fà. OPC tàwọn Gani Adams àti ti bàbá kìnní ló wà ń gbà yẹn, bàbá Fásitì nìkan ló wà ń gbà yẹn. Mo bá débẹ̀, mo ṣe débẹ̀, mo ní, "Madam, ẹ dìde." Ìyá ní kí ló ní kan dìde? Mo orí ẹ̀ burú ni. Mo ní kàn dìde. Mo ní kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ní kí woman yìí tó síbẹ̀? Ó ló rọ́kọ ẹ̀ fẹ́. Mo ní ta lọ́kọ ẹ̀? Wọ́n wá fún mi story mo fún yíyà. Mo ní ọmọ àlè ni ẹ. Ẹ lè gbé ọmọ mọ́là lọ bá àfa mọ́là, babaláwo mọ́là, kó bá yìí fi ṣògùn owó, kó bá yìí ṣe. Ẹ lè máa lu mọ́là ní Kánò kí mọ́là ẹgbẹ́ kó support yín. Mọ́là ni wọ́n support. Ẹ̀yin àti Ìgbò lè máa jà kí Ìgbò wá support yín. Bẹ̀tẹ̀ máa bá mọ́là jà nígboro ilé Èkó yìí, Yorùbá 10 bá kọjá, nínú 10 yẹn, mẹ́fà ni ó support mọ́là tẹ́ bá jà, àtorí pé kì í sọmọ Yorùbá ni. And accommodating life tá a ṣe yẹn, òun náà ló ń bá tiwa jẹ́. Mo lẹ́ẹ̀dá OPC, Oòduà People's Congress, àwọn Yádàbà wà ní Kano, Bakassi àbí kí náà porúkọ wọn ní Onitsha mọ́ kínní bẹ́ẹ̀, o ò lè gbé case ọmọ Ìgbò lọ fún àwọn Bakassi bọ̀ yẹn pé kí wọ́n wá bẹ́ẹ̀ á dùn ẹ̀, torí wọ́n believe pé àlejò àjòjì ni ẹ̀ bẹ̀. I'm not saying you should against any other tribe, bẹ́ẹ̀ tẹ̀mí sọ ni pé ó yẹ kí wọ́n fi ọpọlọ mú pé woman yóò rán pò kọ́lé bẹ́ẹ̀ tó fún OPC tó jẹ́ Yorùbá ẹgbẹ́ rẹ̀, ó fún lówó, wọ́n dẹ̀ fẹ́ wọ́n fẹ́ dí pẹ̀lú woman yẹn pé kó sọ ọ̀dà tẹ́kẹ̀ fọkọ ẹ̀. So tó ṣẹlẹ̀ ní Ìlọrin gan nìyẹn. Kò yẹ kí wọ́n, ó yẹ kí wọ́n lè ṣètò kí ní àmọ́ kébìlì. Nígbà táwọn Fúlàní wá bá àwọn Ìlọrin yẹn, àwọn ìdílé gan tí wọ́n ń jọba nílọrin, family kan ní family Sulu o, Sulu Gàbàrí tó ń jẹ àwọn Gàbàrí tó jẹ ńlọrin yẹn, family kan ni wọ́n. Gbogbo àtòkù Yorùbá ni gbogbo wọn. Ìgbómìnà ni mí, ẹ tún kọ́ bá lọ́dọ̀ ẹlòmíì. Ìgbómìnà la níbẹ̀rẹ̀ láti Ganmọ́. Mi ò bóyá dé lọrin rí. Ganmọ́ tá à ń sọ yìí, ó dàbí kí wọ́n sọ pé ilẹ̀, kí n fẹ́ ṣe sáfù fún yín, kí wọ́n sọ pé ilẹ̀ Ìkòròdú, ilẹ̀ Badagry, pé ilẹ̀ Badagry ó bẹ̀rẹ̀ láti Ọbádòre. Ẹ wo Badagry ṣe jìnnà sọ Ọbádòre sí. Ilẹ̀ Ìgbómìnà ó bẹ̀rẹ̀ láti Ganmọ́, and that is where níbẹ̀ yẹn la kọ́ Ìgbómìnà town hall sí, kí wọ́n lè mọ̀ pé àwa la ní. And Ganmọ́ is part of Ìlọrin. Kọ́ bá ti kọjá gáràjì Ọ̀fà nílọrin ló máa dé Ganmọ́. According to them gan, ilẹ̀ yẹn dé gáràjì Ọ̀fà. So Ìgbómìnà Yorùbá òun ní Kwara. Ọba kan wà ní area kan ní Sàárẹ̀, bóyá màá rántí orúkọ ìlú yẹn. Ọba yẹn ní ò kì í ṣe emir, pé ọba lòun, adé ló ń dé. Nígbà tí gómìnà Kwara ń gbà yẹn tó kọ̀ tí ò san salary ẹ̀, àdìdé ń gbà yẹn pé ohun tó bá wù anybody ló lè lóun jẹ. Olùpọ̀ of Àjàṣẹ́ Ìpó lórí gbogbo ọba tẹ́lẹ̀ kó tó di pé politics débẹ̀. As at today, àwọn Ìgbómìnà wọ́n sì mú 75 to 80% Kwara State. And nínú Ìlọrin, Yorùbá kó 80 to 85%. But ẹni tí agbára bá wà lọ́wọ́ ẹ̀, òun ni wọ́n pè lálágbára. Ẹ lè pè mí ní ọmọ Ìlọrin àbí ká sọ pé Fúlàní ni mí, kí ká má lura pa síbẹ̀, torí original Yorùbá lèmi, Ìgbómìnà lèmi. Nígbà tí ọ̀làjú dé, òní wọ́n sọ oríkì Ìlọrin di ọmọ gèrè Álímì, ọmọ kiri kan. Rárá o, oríkì tiwọn, ọmọ mòró dẹ́dẹ́, wọ́n bá ní rógbà sọ, ọmọ ìmọ̀ yọ̀jọ̀jọ̀ tí bá ní ìjòyè tarẹ̀ sá, ọmọ lásọsẹ̀ mọ́ bọ̀bẹ̀ jẹ́ adọ́kọ níbi owó ń gbé so ọ̀tún àárọ̀ ò lépo, òsì àárọ̀ ò níyọ̀. Ẹ jẹ́ ká lọ lé, ká lọ lè bá wọn bàtẹ́ wá. Ọmọ títẹ́ gan léwé àtẹ ọmọ gògò kan mo fi pàjámọ́ jẹ. Ṣé oríkì Fúlàní nìyẹn? Bẹ́ẹ̀ tí ò bá mọ deep lọ, ẹ bá kì í lọ ọmọ original Ìlọrin lóríkì yẹn, á ná gbogbo tó ní láyé fún yín, torí oríkì bàbá wọn nìyẹn. Bẹ́ẹ̀ tí ẹ ẹ ẹ àwọn àkóríkì oníbọ̀ ká ní Ìlọrin Àfọ̀njá oníkùránì, ọmọ ẹ̀sìn kan ẹ̀sìn kan, ọmọ ẹ̀sìn kan ẹ̀sìn kan, ọmọ ẹ̀sìn fúlẹ́lẹ́ tí wọ́n fi jà lọ́jọ́ sí. Ta ló jà? Ṣe bí Fúlàní ló wá jà tó fi gbẹ́sìn dé lọrin? So they created another oríkì for them tí kì í ṣe oríkì tiwọn gan. So Yorùbá ní Kwara. Politics ló jẹ́ kí wọ́n mú. Even wọ́n tá bá bẹ́ẹ̀ map of Nigeria, ṣé wọ́n sọ pé iná máa ń ó máa ń fo omi ni? Iná ò kì í fomi náà. Ìsàlẹ̀ Niger la wà náà, ìsàlẹ̀ odò làwa wà. Tó bá lè fẹ́ sọ pé ẹni tó wà ìsàlẹ̀ odò, ará òkè ọya ló wà, ìsàlẹ̀ ọya la wà. So even they want to do anything, odò ni wọ́n fi pè é sìn. Wọ́n bá tiẹ̀ ní wọ́n fẹ́ pín region, odò náà máa fi pè. So bí ti Kwara sì jẹ́ nìyẹn.
Wow, ẹ ṣeun gan, bàbá. Bàbá, gẹ́gẹ́ bíi pé ẹ ti ṣàlàyé fún wa sìn lẹ́kùnrẹ́rẹ́, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ènìyàn tó bá bá àwọn nǹkan tá à ń ṣe pàdé lọ́jọ́ títòní, mo mọ̀ pé níwọ̀nba nǹkan tí ẹ ti ṣàlàyé fún wọn, wọ́n á ti mọ̀ pé yes, tá a bá ń gbọ́ Kwara, ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n lẹ́nu ijọ́ mẹ́ta yìí, láàrin bíi ọdún díẹ̀, a rí bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Kwara. Kò séèyàn tó yẹ pé tó bá rí tínú ẹ̀ máa dùn sí. Kò dẹ̀ ń ṣe Kwara nìkan nìkan èyí tí ń ṣẹlẹ̀, ìkan náà ló ṣẹ̀ tún ṣẹlẹ̀ nílùú Jos lẹ́nu ijọ́ mẹ́ta yìí, bàbá. Ṣùgbọ́n ìlú Kwara la ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, nípa pé bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn ní Kwara. Bàbá, ṣé kò sí gómìnà nílùú Kwara ni? Àti pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ni àwọn people yìí gangan, àwọn Fúlàní, kí ló fẹ́ gangan tó di pé wọ́n fi ń pa àwọn ènìyàn?
Ẹ ṣe gan. Mo sọ fún yín pé almost all the states of the federation mo gbé rí. Sẹ́rí, mo ń bọ̀ tí Kwara o. Most of this killing and kidnapping, they have political undertone.
Láti ilẹ̀ látayébáyé oní Jos ò settle. Kọ́ tó bírú yín ní Jos ò ti settle, nítorí pé àwọn èdè bíi mẹ́ta kan wá bẹ̀ tọ́jọ́ tara wọn. Láti ìpìlẹ̀ ayé òní Benue ò ti settle. Ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Torí àwọn Tiv àtàwọn kan, ọ̀tá ni wọ́n láti ọjọ́ ayé wọn. Ṣùgbọ́n Kwara settle tẹ́lẹ̀, kò síjà, kò sí wàhálà ní Kwara. Factor mẹ́ta ló fa ti Kwara. Mo lè pín sí mẹ́rin, but I'm not sure of the third, the fourth one, but mo believe pé ìkẹrin wà nù ẹ̀. Alákọ̀ọ́kọ́, Kwara is one of the places tó pé àwa àti Fúlàní à ń gbé bí ọmọ ìyá. Oríṣi méjì Fúlàní ló wà o, bẹ̀tà Fúlàní méjì yẹn ti fẹ́ sọra wọn dìkan sí lórí ọ̀rọ̀ Kwara. Àwọn Fúlàní kan wà tán pè ní nomadic Fúlàní, àwọn ẹni bòròró ìmú ẹ máa ń gùn gan báyìí.
Máa ń
Wọ́n máa ń wá láti Niger, láti Chad, láti outside the country. Tí ìyàn bá ti mú tí wọn ò rómi lò lọ́dọ̀ wọn, òun ni wọ́n máa ń wá sísàlẹ̀ bí. Nígbà táwa wà ní kékeré, táwa ní primary, secondary school, tí àwọn Fúlàní ẹ̀ bá ń bọ̀, àwọn Fúlàní gidi á máa sá wá gbòòrò wá sọ fún wa pé a máa lo ko o, a máa lo ko o, àbòròró ti wọlé o, a máa lo ko o, bòròró ti wọlé o. Wọ́n máa ń rape àwọn obìnrin tó bá bá lóko. Wọ́n á fi màálù wọn, màálù wọn tó times two màálù tàwọn normal màálù tí wọ́n bì, onírú màálù àwọn Wàsíù Àyìndé Marshal. Tó yẹ pé bí kéwàá ṣe ṣe ni gbogbo àwọn olóṣèlú tó kù ń ṣe, bóyá kidnapping àti banditry yìí àtọ̀rọ̀ Fúlàní ó máa lọlẹ̀ díẹ̀. Sẹ́pẹ́ àwọn olóṣèlú wa ń ra màálù ńlá láì lọ́dọ̀ àbòrò gbà tán rí, àwọn ló ń fún wọn ní AK-47 pé kí ẹranko má bàa pa màálù, àwọn ẹranko burúkú má pa màálù wọn, torí pọ̀pá àti idà àti ọfà náà máa mú lọ́wọ́. Àwọn ló ń ra AK-47 fún wọn. Bẹ́ẹ̀ tí irú Wàsíù Àyìndé ra tí ó lọ kọ́ ranch tó ti ń tọ́jú wọn. Bẹ́ẹ̀ àwọn olóṣèlú wo ò ní ranch, wọ́n lọ wọ́n fi wọ́n sínú oko tán wà yẹn. Tẹ́lẹ̀, àwọn Fúlàní ẹ̀ máa ń jẹ, wọ́n máa ń padà ni, wọn kì í dúró. Ó ti yé yín? Wọ́n máa ń jẹ, wọ́n máa ń padà ni, wọn kì í dúró. Bẹ́ẹ̀ nígbà táwọn olóṣèlú wa bẹ̀rẹ̀ oríire wọn, ká má sọ míì, òun ni wọ́n ra màálù wọn tán, wọ́n á jẹ́ kí wọ́n dúró sínú igbó yẹn. Gbà tó ń dúró síbẹ̀, àwọn Fúlàní ti original tiwa, ọ̀tá làwọn àti nomadic Fúlàní tí mò ń sọ ya wọn bòròrò. Bẹ́ẹ̀ tí ní wọ́n ti dọ̀rẹ́, because the kidnapping you are seeing in Kwara tí mo sọ pé ó lọ́wọ́ kan àbòsí nínú. Ṣé bá rí ìyàwó ọba tí wọ́n bá 270 something million lé lọ́wọ́ ẹ̀, iṣẹ́ kí ló ṣe? Ọba ìlú kan lẹ́gbẹ̀ẹ́ ìlú mi is junior to me in age. Ó ní five star hotel nílọrin, ó ní mọ́tò ńláńlá lọrin, ṣùgbọ́n Sienna old model ló ń lò nílùú wọn àti local ààfin tìlú wọn. Billionaire ni o. Ní Christmas tó kọjá yìí, àwọn ọmọ kan lọ sí Òmù Àrán lọ lọlídé. Nígbà tó délé, mẹkáníìkì ni, mọ́tò customer ló gbé lọlé, ó náà lọ, ó lọ bùgá lé, ó gbé ìyàwó, ó gbọ́mọ. Àbúrò ẹ̀kan náà wá láti north, ìyẹn náà gbé mọ́tò kan wá. Kò sẹ́ni tó ní mọ́tò náà méjèèjì. Nígbà tí gúlégé gúlégé wọ́n pọ̀, ìyá àgbà pè wọ́n pé o lówó tó fi sanwó bòròró o, o lówó tó máa sanwó Fúlàní ajínigbé o. Ẹ wo lágbájá tó wà ń bẹ̀ yẹn, bọ́ọ̀sì rẹ̀ tó mẹ́fà, kórópò rẹ̀ tó yẹ báyìí, kò ní sẹ́kàn tó ń ṣe o. Àwọn yìí mọ̀ pé àwọn ọmọ wa òun ni agbódegbà fáwọn kidnapper. Ẹjọ́ ẹ̀gbọ́n, ẹ bá mi béèrè nínú ọkàn yín, ọjọ́ wo lẹ ti gbọ́ pé wọ́n jí mọ́tò gbérí mọ́? Tẹ́lẹ̀ táwa fi ń jẹun nìyẹn. Wọ́n gbé Toyota Corolla ẹ̀ ash colour, wọ́n lè gba announcement, wọ́n jí mọ́tò mẹ́rin gbé, kí lóò tó mọ́ tí wọ́n ní bá fi sínú kókó núwèé ìròyìn. Mo ti jẹun. Ní gbogbo ọdún ìsọdún, èèyàn tí bá mi pé wọ́n jí mọ́tò gbé. Abẹ́ ti gbọ́ stolen vehicle látọjọ́ bí mélòó?
Rárá sà.
Ilé mélòó lẹ gbọ́ pọ́n fọ́mọ́? Àfọwọ́n ọmọ agboolé tí wọ́n ń jí fóònù látọjú window, wọ́n dẹ̀ fẹ́ lọ fi mú kíní wọn òrówó gbaná tí wọ́n mú ni. 419 mélòó lẹ rò pé wà mọ́? Àwọn tí ń fọwọ́ tó ń ṣe kíní mélòó lẹ rí mọ́? Tell me, there is no more Yahoo plus or Yahoo boys o. 90% of them are into kidnapping now. They disguise like pé kíní yìí ti di trade, ẹ jẹ́ ká máa ṣe, torí òun ló lè jáwó fún wọn lójú ẹsẹ̀. Then nínú àwa ara wa, ọ̀tá wà nù àwa. Ṣe bí èyí tó ń jí ní Àkúrẹ́, Ọ̀wọ̀ road, tó lọ gbowó nbì kan, ó gba contract 70 something million.
Wọ́n fún ní ṣé 600,000 náà fún ní cash. Èyí tó wà lórí ẹ̀, ó ti nánú ẹ̀, ó gbé yàrá tó káwọn fi ṣeré lọ. Wọ́n padà bọ̀, kidnapper gbé wọn. Wọ́n fi ọmọ lẹ̀, ọmọ méjèèjì lẹ̀ sínú mọ́tò. Wọ́n gbé owó tó náà kù nú boot àti àyàwó wọnú igbó lọ. Wọ́n dẹ̀ fi key sẹ́nu mọ́tò. Kò tí ì pé 24 hours, ọlọ́pàá ò tí announce pé jíyàn gbé ní ìsò tí ì gbé. Àwọn àbúrò ìyàwó àtàbúrò kan sọ pé bọ̀dọ̀ ò tètè dé. Wọ́n láwọn ń wá lọ, wọ́n lọ bí tí wọ́n park mọ́tò sí, wọ́n wa mọ́tò wálé.
Báwo ló ṣe mọ̀ bẹ́ẹ̀?
Báwo ló ṣe mọ̀? That is area I said ìbọ̀dé wà ń bẹ̀. Gbogbo ẹ̀kọ́ ní Fúlàní Fúlàní. Gbogbo ẹ̀kọ́ ní Fúlàní Fúlàní o. Wọ́n jẹ́ àwọn kan gbé lùdò wọ́n yẹ ó níbi tí mo lè sọmọ. Nígbà tán mú àwọn yẹn, ọmọ ìlú mọ̀ làwọn tó mú. Wọ́n ní bàbá yẹn retire principal ni, ọmọ yẹn ti jẹ commissioner, ọmọ yẹn ti jẹ local government, kò sí èrè tó ṣe fún ìlú. Àwọn fẹ́ gba tàwọn làwọn fi jí gbé. So most of them is not issue of real kidnapping. Àwọn yẹn ti believe pé trading are the most profitable business táwọn lè ṣe sí nìyẹn. Kí ló dé tẹ̀yìn ò mọ kidnap, tẹ̀yìn ń ru kíní káàkiri? Nítorí pé ẹ̀bẹ̀rù orúkọ yín. So n tó ṣẹlẹ̀ sí ó yàtọ̀ sí ohun táwa ń gbé táwọn ń sọ. Now let me give an example. Ní bí 3 or 4 months ago, bóyá bá lè rántí, wọ́n ní wọ́n jí àwọn worshiper kan ní village kan ní Kaduna, bí hundred and something. Tó bá jẹ́ pé Nàìjíríà jẹ́ ìlú tí kìí ṣe pé òṣèlú, ẹ̀yà àti ẹ̀sìn ti bà tiwa jẹ́, ó ní àwọn olóṣèlú kan tó yẹ kí wọ́n arrest lọ́jọ́ yẹn. Bẹ̀tọ̀ bá arrest wọn, àwọn elédè kan máa sọ pé nítorí pé, àwọn ẹgbẹ́ òṣèlú kan máa sọ pé nítorí pé, àwọn ẹlẹ́yà kan máa sọ pé nítorí pé. Èèyàn mẹ́rin ló mọ̀ pé ń bọ̀ wá sí ọ̀dọ̀ mi lẹ́nu? Bóyá ẹnìkan àbẹ́ni méjì. Tí anybody bá gbé lórí WhatsApp sí àbí orí Facebook pé so so and so crew are interviewing Obasa, that mean pé ẹni yẹn jẹ́ sádẹ nìkan mọ̀ ni. Àwọn yẹn lọ church lọ kidnap èèyàn, community head ò tí ì mọ̀, police station lùyìn ò tí ì mọ̀, area command ò tí ì mọ̀. Less than 15 to 30 minutes tí wọ́n jí èèyàn gbé nínú church yẹn, wọn ò tí ì kó wọn jáde lù. Olóṣèlú méjì tó lórúkọ ó ti gbé sórí ẹ̀sìn ẹ̀ pé 100 and something has been kidnapped in so so and so community. And the actual figure tó kidnap ni wọ́n sọ. Immediately táwọn èèyàn rí online, wọ́n yarí pé àwọn ọmọ ìlú gan yarí pé wọn ò jíyàn gbé, torí church ní àwọn ìlú yẹn, outskirt of town ni. Gbogbo churches tẹ̀rí sí tí ìlú dé tó di ìlú inú gbó ni mo sọ. Àwọn ECWA ẹ̀, Catholic kìíní kan tẹ́ bá dẹ̀ rí pé gbogbo wọn outskirt of town náà máa ń fi wọ́n sí. Ó dá ìbóyá gbòòrò tí wọ́n rò pé wọ́n bá ṣe ń bẹ̀, wọ́n ó kú dànù, káwọn ló wàá gbòòrò tán ló fún wọn sí ń bẹ̀. Báwo ni wọ́n ṣe mọ̀ pé wọ́n jíyàn gbé lu yẹn tí kò bá sọ́wọ́ wọn bẹ̀? Báwo náà ṣe máa yẹ èèyàn tí wọ́n jí gbé? At least kí news tó máa spread, ó yẹ kó sì lo 6 to 12 hours. Less than 30 minutes, wọn ò gbé ìlú yẹn. Ìkan wà ní Abuja, ìkan wà ní outside country.
Ó dẹ̀ tweet ẹ̀ pé.
Nígbà tweet ẹ̀ délé pé wọ́n ti jírò èèyàn báyìí gbé. That is why I said it has political undertone. Ibi tí Kwara tí mo wá ń lọ, àwọn èèyàn gbàbọ̀dẹ̀. Ẹ wọ́n orí ìtọ́sẹ̀ lókè ọ̀dẹ, olórí àwọn vigilante sọ pé ẹ dá ìbọn yín jọ fún service, àfẹ́ lọ service ìbọn yín, wọ́n dá padà fún yín láàárọ̀ Monday. Wọ́n dẹ̀ ṣe meeting ní Sunday. But remember, kó tó tó 3 days kó tó di pé wọ́n gba ẹ 3 days before kó tó di pé wọ́n gba ìbọn yẹn, àwọn vigilante ti lọ attack àwọn kidnappers yẹn o, tí wọ́n ti overpower àwọn tó ti lé wọn kúrò nínú forest yẹn, tí wọ́n pa mẹ́rin nínú wọn. Ṣé kìí ṣe pé wọ́n settle olórí àwọn vigilante ni tó fi gba gbogbo wọn? Torí tó bá settle, tí wọn bá gba ìbọn, ibi tí wọ́n ti ṣe ìpàdé, àwọn tó gbébọn tó fẹ́ wà armed, wọ́n á sọ̀rọ̀ àǹdí wọn bí àbí kí wọ́n gbé lọ́dún yẹn. Wọ́n dẹ̀ ṣe ìpàdé lọ́wọ́, wọ́n dẹ̀ bàbá ni wọ́n pa èèyàn 12 àbí 13. Sunday náà máa dá, Monday náà máa dábọ̀ padà, alẹ́ Sunday náà attack wọn. So that's another tone. Then ẹ bá rí area tí wọ́n attack, kì í ṣe Kwara nìkan, both in the north, north center and Benue, àwọn ibi tó ní mineral resources, mineral resources tó ní agbára. That means pé àwọn tó sponsor bandit yẹn, àwọn tó ṣe illegal mining, àwọn foreign country tí wọ́n ń rí nǹkan kan jẹ lérè, because ibi tí bandit bá wà, bandit bá wà, ẹ̀yin ò lè rójú láyè pẹ́ fẹ́ lọ wa mining ń bẹ̀.
Mining.
Benue, ibi tí wọ́n attach to Benue, àwọn ní food basket wa, àwọn náà produce iṣu tó pọ̀ jù. They didn't allow them to go to farm again.
Bẹ́ẹ̀ tó ti pẹ́ tí àwọn yẹn ti ní problem pẹ̀lú ara wọn. Ó kẹ́ pé nísìn, kódà gan ní ìlú mi, ìlú tó ti bí mi, ó láwọn ìlú kan tá a mọ̀ pé ọ̀tá ni wọ́n, tí wọ́n ń jà lójoojúmọ́, tó yẹ pé ẹ gbọ́dọ̀ cross border ara yín tó máa jà. Tó bá attack ara wọn sí, wọ́n sọ di political something, wọ́n ní wọ́n ti para wọn, wọ́n sì kíní kan. So ti Kwara, another fourth one tí mo sọ pé n tó lè wà ń bẹ̀ ni pé àwọn ìlú tó ti ń attack Ìfẹ́lódùn, Ìrẹ́pọ̀dùn, Ìsìn, àwọn yẹn ni wọ́n ń insinuate pé àwọn ní ipò gómìnà kan ní Kwara, pé àwọn ò débẹ̀, àwọn dẹ̀ fẹ́ débẹ̀ this time. Ẹ̀yin Ìlọrin mọ́ the other side ti ń jẹ́ tipẹ́. Ẹ gbọ́ pé bandit attack Ìlọrin. So òní wọ́n kọ́kọ́ suspect gómìnà pé bóyá ó fẹ́ reduce population bẹ̀yẹn àbó fẹ́ displace wọn kí wọ́n má bàa ní kí lorúkọ ẹ̀, coordinated voting nígbà ààbò, sẹ́ni tọkọ rẹ̀ ò balẹ̀ lè lọ jáde lọ dìbò. Ó tó fi attack gómìnà nìyẹn. But I want to believe pé gómìnà ò mọ much nípa ẹ̀. Ó dẹ̀ try best as at now, torí mo sì bá baálẹ̀ ẹni tó jẹ́ bíi representative èmi ní lélẹ̀ ni mo bá sọ̀rọ̀. Mo ní báwo ni? Ó láwọn ń sùn dáadáa báyìí o, pé in fact sójà àtàwọn vigilante àwọn wọ́n ti lé gbogbo àwọn ẹ̀ kúrò lérí ọba àmọ́ ìwó kìíní kan, àwọn ti wà òkè. Then tí wọ́n sọ pé àwọn ọmọ wa tún gbà bọ̀dé again sir, èyí tó ṣẹlẹ̀ lórí àgọ́ of recent, it's not bandit attack, retaliation attack ni. Àwọn bandit ò lè wọ gbòòrò bẹ́ẹ̀, wọ́n ní ọmọ ìgboro tó jẹ́ agent wọn. Wọ́n kówó fún ọmọ ìgboro kó bá wọn ra igbó àti drug wá. Ó kó owó àti drug, owó tó yẹ kó fi ra drug àti igbó, kó lọ kó fún àwọn bandit. Ó kó lọ, kó lọ́bẹ̀ kò gbà táwọn ẹ̀dẹ̀ mọ̀ pé all these bad people, drug àti kìnìún náà fi ń gbéra. Gbà títọ́wọ́ wọn tán tí wò rí ẹni tí wọ́n rán, wọ́n dẹ̀ mọ ilé ẹ̀. Wọ́n wá rí èèyàn méjì inú wọn kó dress bí normal person, kó wọ ìgboro, kó lọ bá ẹni táwọn ránṣẹ́ pé bó o bá sáà ríra Àbí bẹ́ẹ̀rù máa ń bẹ àti wọnú gbó, bóyá ń sọ ẹ kó fún wa.
á dáwó padà.
Ó wọnú igbó, àwọn tó kówó drug àtowó igbó fún wọ́n pa àwọn méjèèjì. People will not tell you the reality sometimes. They just tell you bandit attack, bandit attack. Ẹnì rán kan rán ọmọ èèyàn ṣẹ́ kó lọ gba owó wa lọ́dọ̀ ẹ̀kẹ́ nìyẹn pa sẹ́ẹ̀ nípa ilé ẹ̀rọ. So the bandit decide gbà tí wọn ò rí ẹni yẹn, wọ́n wá gbé òkú yẹn, wọ́n lọ jù sí ibi ọ̀dọ̀. Ìgbà táwọn rò pé ẹ jẹ owó wa kẹ̀kẹ́ fi ra drug àti kìnìún wa, ẹ tún wá pa ẹni tá a rán wa. Wọ́n wá ń wọlé gbogbo àwọn táwọn pàrọ̀ jọ mú gbó, jọ mú drug kankan, wọ́n wá pa gbogbo wọn. Òní ìlú Òrò Àgọ́ fi tú. I have the voice this thing látòrò Àgọ́ gangan because èmi náà wà a little bit to be reckoned with lé àdúgbò mi. So pẹ̀tẹ́ ní bá pariwo sí àwọn Fúlàní ya wo Òrò Àgọ́ pa wọ́n náà, wọ́n máa pariwo.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí ò bá ní ìdí, ìkankan ò ní ṣẹlẹ̀.
Bàbá, kí wàá ní ọ̀nà àbáyọ láti lè jẹ́ kí àwọn nǹkan tí ẹ̀ ń sọ yìí láti lè jẹ́ kó dópin? Kí ní ọ̀nà àbáyọ gangan?
Ọ̀nà àbáyọ wa ni pé kẹ́ ẹ pé àwọn olórí ibú wòlíì tí wọ́n jogún agbára látọ̀dọ̀ bàbá ńlá bàbá wọn. Olórí ibú ni wọ́n o. Mi ò mọ̀ bóyá wọn permitted to say that. Olórí ibú làwọn wòlíì tí wọ́n jogún ìmọ̀ agbára lọ́dọ̀ bàbá ńlá bàbá wọn. Instead kan wá lu agbára kan fi save ìlú, wọ́n wá lọ fi ṣe miracle àdàmbàdì káàkiri. Nígbà tí èmi wà kékeré, when I was young in primary school, bọ̀dá kan ló sọ ìlú kan tán pè ní Ìjì ẹ ní Òwù lọ sí Ìjì wá sí ọ̀nà Sàbàjàmbí. Ẹ lè mọ gbọ́ ìlú mi ni. Tí ẹ bá ń bọ̀ wá láti òkè Onígbè, tẹ bá fẹ́ wọ ìgboro Òwù níbi odò kan tá ń pè ní Àràn, ẹ bá ẹ̀gbọ́n yẹn, ẹ bá níbi odò yẹn. Tẹ bá wọ ìgboro ìlú, mọ́tò lẹ́gbẹ́ o àbọ̀kadà, tẹ bá dá àárín ọjà nílùú, òun náà ló tó dá yín dúró.
Same ẹyọ kan.
Yes, èmi ń sọ, mo sọ pé Òwù ìsín. Ẹ sọ anybody tó bá tó wọ kí ni kò sọ ọ́nù comment bóyá rọ mo pa. Mi ò rántí orúkọ ẹ̀gbọ́n yẹn mọ́. Tí ẹ bá tún dé after Òwù, ẹ tún fẹ́ wọ Jamad níbi odò kan tó wà, mi ò rántí odò yẹn, orúkọ odò yẹn mọ́, ẹ tún bá ẹ̀gbọ́n yẹn mẹ́. Tó bá pé ìgboro Òwù lẹ wá ń wọ̀, ẹ ti rí níbi odò, ẹ ti rí ní ọjà o. Tẹ bá fẹ́ sílẹ̀kùn lé yín, yóò gbà yín lẹ́yìn pé bolẹ̀ ń lọ. Ẹnìkan ṣoṣo ni ó lè gbọ́dọ̀ já mẹ́. Ṣé bí ìlú kan ní area Sàárẹ̀ mbẹ̀ yẹn ní last year, ó ní wọ́n yẹ ọ̀nà ìlú tí bandit ẹ̀dẹ̀ tó kó àwọn èèyàn. Mi ò mọ̀ bóyá rí news yẹn. Bá wọ́n bandit ẹ̀ fẹ́ padà, wọ́n kódà wọn ò bá wọn jà, wọ́n tẹ̀lé wọn, wọ́n dẹ̀ dé ibi tí wọ́n yán níbi tí wọ́n ṣe boundary yẹn.
Gbogbo bandit ló ṣubú lẹ̀lẹ̀ tó kú. Gbogbo àwọn aráàlú tí wọ́n kó, kò sẹ́ tó kú nù. Tí agbára yẹn ò sí mọ́ ni. Ẹ jẹ́ kí àwọn wòlíì, àǹfààní, oníṣẹ̀ṣe, kí wọ́n ó dìde pẹ̀lú agbára tí wọ́n ní. Yorùbá has the power. Tápà ní agbára, Núpé ní agbára, Haúsá náà ní agbára tiwọn. Tí bá Haúsá tí wọ́n ń gbó lọ́kọ̀ tí ò sẹ́, ṣé bí kan ló gbé AK-47 tó yìn tirẹ̀ tí ò sẹ́? Let them contribute this thing. Mo pe èmi bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lumi lásùn, mo ní wá bàtà wà kékeré, bàbá ìyá bàbá tó bí mọ́mì mi, ó máa máa mu ẹmu níta níwájú ìta náà àgbà àtàrà báyìí ló máa jókòó sí, ó máa máa mọmu. Á dẹ̀ sọ iṣẹ́ tá a máa ṣe lóko, ṣe gbogbo ẹ̀ fún wa. Àwa fílẹ̀ tó mu ẹmu tí ò tí wẹ̀, tó wọ agbádá lásán. Á dẹ̀ máa rìn lóko bíi 3-4 kilo. Tá a bá ti ń wọnú oko, àárí bàbá yìí tó máa wọ aṣọ ọdẹ, tó gbé ìbọn kọ apá báyìí láti pa ọ̀yà, pa ìgalà, pa ẹtù, pa òkété, tó kọ ẹ.
Bàbá tó filẹ̀.
Sílẹ̀ sílẹ̀ tó ní ká máa wí. Ó bá dẹ̀ ní ká máa wí, á ló ń bọ̀, á tó wọ ọbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá padà sí pé lọ mú kẹ́ tó bá níbi tó ti mọ̀ ẹ̀mú nulẹ̀. Níbo ni power, níbo lágbára yẹn wà? Bàbá tó bí mi gangan, à ń lọ lóru ọjọ́ kan, ilẹ̀ ṣú, kò sí iná, kò sí ọ̀kan. Firelight náà máa ń pè kí nìyẹn, bí eré báyìí tó máa sá tó bá ti pàpà tó máa tọ́ náà. Bàbá dẹ̀ já igi kan nínú igbó, daddy ó já igi kan nínú igbó, igi yẹn gùn, ó jẹ́ bí gbàpọ̀ ọrùn pákó, ó rùn ó rùn ó rùn bí gbàpọ̀ ọrùn pákó, tọ́sí tọ́sí, ó dẹ̀ sá lighter sí, ó dẹ̀ jò, ó dẹ̀ mú fún mi, mo mú lọ́wọ́. A dẹ̀ rìnrìn 3 kilo plus, iná yóò dẹ̀ kú tàbí dé gbòòrò.
Kò kú.
Bẹ́ẹ̀ ni, igi igbó ni wọ́n já, wọ́n dẹ̀ gé orí igi, wọ́n gé orí igi, ó ṣe lẹ́wọ̀lẹ́wọ̀, wọ́n dẹ̀ tún tọ́sí, wọ́n dẹ̀ sá ìsàlẹ̀ sí, ó dẹ̀ ń jó pípí, wọ́n dẹ̀ mo dẹ̀ gbé lọ́wọ́ báyìí, a dẹ̀ fi dé ìgboro, kò dẹ̀ kú. Ó dẹ̀ ríjọ́ tí daddy mi ní tán mọ́kọ àbí kinní kan mú àwọn tó lọ́nà àbàkan tó pè lábàṣàwúre tí wọ́n rìn padà bọ̀ wá, òṣùpá ò kúrò níbi tó wà, òṣùpá yẹn mọ́lẹ̀ títí àfi débi tá a lọ. This power is still there, but àwọn ọmọ tó jogún yẹn, ádà kan máa fi ṣe 419 wòlíì lẹ́kọ̀ọ́ àbí níbi tó wà, àbí kan máa fi ṣe 419 yahoo, àbí kan náà sẹ́fà ibi báyìí tó máa sọ pé àwọn sẹ́fà fún ọ̀sán oríṣiríṣi. Kí àwọn tó ní agbára kan gbé agbára yẹn jáde, Fúlàní asá lọ. Ìyá tó tó èmi dàgbà lórí oníṣàngó gbogbo àdúgbò wa, ìjọ tí màálù jí oko rẹ̀, màálù méje ló kú lára pa.
Màálù méje.
Bẹ́ẹ̀ ni, ìjọ tí màálù jí oko rẹ̀ nípàmọ́, màálù méje ló kú. Àwọn Fúlàní sọ ẹkún wa nígboro rẹ̀, ìyá Ṣàngó pa wá o, ìyá Ṣàngó ti pa wá o. Nígbà tó fẹ́ máa jà, wọ́n tún sọ fún wọn pé ẹ tún yọ ẹdun àrá o, bẹ́ẹ̀ bá yọ òkò yẹn, ìgbóná ló máa pa gbóyún wo tẹ́ bá lọ. Kẹ́ sá kúrò níbí gan. Ọjọ́ yẹn ni mo mọ̀ pé agbára wà lóòótọ́. Wọ́n dẹ̀ wọ́n ní kan lọ rí epo wá, wọ́n tú epo sí kìnìyàn, ń ju èéfín jáde, kò dẹ̀ tún jáde. Wọ́n ní kan tún pa ànádá màálù, wọ́n tún pa màálù mi tá à ń gbọ́ bọ́kẹ́ẹ̀tì ẹ̀ là ń rà á sínú kìnìyàn kí àwọn òkò yẹn tó jáde. Gbogbo màálù tí ara pa, ajẹran lé wa tó sú wa, gbogbo ìlú ni wọ́n gbé fún tó ń pè o. Níbo lágbára yẹn wà? So ọ̀nà àbáyọ kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́rí state police tí wọ́n sọ, lóòótọ́ olóṣèlú lè sí lò ó, bẹ́ẹ̀ ó pè wá. Ṣé ọmọ Anambra tó sọ ọlọ́pàá ń bí báyìí, àbọ̀mọ Ẹdó tó wá sọ ọlọ́pàá lẹ́kọ̀ọ́, àbọ̀mọ Kánò tó wá sọ ọlọ́pàá lẹ́kọ̀ọ́, tó lè lé ọmọ agboolé bíi kó mú kó rí mú?
Láyé.
Mo mọ ibi tí mo lè gbà ní bíbá yìí, mo máa já sí gàdọ̀ tẹ́yìn tẹ́ gbé ọ̀kadà tí màá dé kan fún yín. Látọ̀dọ̀ mi bì, tí bá gbẹ̀yìn kùlé mi bì, máa já sí Ìgàndò, ẹ̀yin tẹ́ gun ọ̀kadà, máa dé Gàndò fún yín. Àbí kẹ́ wọ́n mọ́rúwá. Tó tẹ́ bá lé ọmọ wọnú lúgù ẹnu agboolé rẹ̀, ọmọ ibi tí ó sáwọ̀ o. Bẹ̀tọ́ wáyé pé ọmọ Ẹ̀gàn, ọmọ Ìwó, ọmọ Òṣogbo, ọmọ Ìlọrin, ọmọ Àjàṣẹ́, ọmọ ìlú oní ọlọ́pàá tó dẹ̀ serve nílùú ẹ̀, ó mọ lúgù bíi tí amúgbó, ó mọ tí àwọn criminal sá sí. And let me tell you over 80% ọlọ́pàá ló mọ gbogbo criminal tó wà ládùúgbò. 80% àwọn tó wà níjọba ni wọ́n communicate pẹ̀lú àwọn bandit yẹn. Because of their political ambition, n kò jẹ́ kí wọ́n lè take right decision. Ẹni tó dẹ̀ fẹ́ take right decision yẹn, tó bá take it, it will be a problem. Ẹni kí Tinubu name bandit sponsor rẹ̀, tó bá ní Àtìkù sponsor bandit, kí làwọn yẹn máa sọ? Ló kí làwọn yẹn máa sọ? Wọ́n torí pé kò sí lóṣèlú ẹ̀, torí pé wọ́n bá dùn. Tó bá ní Peter Obi ló sponsor àwọn ọmọ East IPOB tó ń pààyàn, wọ́n á ní nítorí pé ó fẹ́ bá dupò ni. So a ti fi politics bà many things jẹ́ ní Nàìjíríà, but the only way to solve it is Let our traditionalists bring out that their power. Agbára àwọn bàbá náà, bàbá wa ẹ̀ ṣì wà bẹ́ẹ̀. Let the local police work with the vigilante. Ẹ gbogbo àti àwọn ọlọ́pàá yẹn ti ń bá vigilante sẹ́sìn, ẹ rí pé kinní yẹn ní mínì. Ẹ wá ṣe kinní kan o, on a good note, ẹ watch ẹ, ẹ rí pé ọjọ́ tí Nàìjíríà bá ti achieve kankan tó dáa, tí gbogbo àgbáyé praise ẹ, àbí president àbí gómìnà bìkan ó ṣe something tangible tí gbogbo olùsọ pé, "Ah, gómìnà try o, president try o," ọjọ́ ìní bandit máa strong tó máa pọ̀ jù. That is how you will know it has political undertone. So this man is succeeding, ẹ jẹ́ ká máa fi lé ìgbà tiẹ̀ jẹ́. Àwọn olóṣèlú kan wà tí wọ́n ready àti pọ̀ ọmọ ìyá wọn. Sẹ́yìn pé àwọn kan wà tí wọ́n ní ọkàn láti pọ̀ ọmọ wọn kan lọ gbé òkú ẹ̀ sílẹ̀ lómi in order to ruin that person life. That is how bad a politician is. So that is the only way tá a fi lè eradicate ẹ. Ẹ jẹ́ kí àwọn local, ẹ mọ̀ pé ó ní head of state kan, mi ò rẹ́ bóyá Olúṣẹ́gun Ọbásanjọ́ ni, tó ní kí ọmọ gbé ọmọ ìlú lọ serve nílùú ẹ̀ nínú àwọn ọlọ́pàá. Gbà kan wà yẹn, ó ní bóyá ìjì kan, ó ní kí wọ́n máa transfer ọmọ Kwara sí Kwara, ọmọ Ẹdó sí Ẹdó, ọmọ kìnnì kan sí kìnnì, pé kí wọ́n máa lọ sí native wọn. Ẹ rí i pé crime kìnnì reduce nígbà yẹn torí wọ́n mọra wọn. Now, tí mo bá fi Yorùbá plan níbí, ọmọ Ìgbò tí ò gbélé Yorùbá ò lè gbọ́ tí mo sọ. Ó ní èdè míì tí Àwórì máa sọ tó ti tó ẹ pé ẹni tí ò súnmọ́ wọn ò lè mọ̀. But èmi bí Yorùbá, Yorùbá ò lè máa plan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi kí n má mọ̀ nǹkan tó sọ náà. So that's the only way out.
Wow. Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ìjà táwa ń sọ yìí, èèyàn kan láàrí tó jáde tó fẹ́ gba àwọn Yorùbá lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, tí gbogbo èèyàn mọ̀ sí bàbá wa Sunday Ìgbòho. Bàbá, ṣé Sunday Ìgbòho, ṣé wọ́n lè dá ja ìjà yìí?
Inú mi dùn lórí ọ̀rọ̀ Sunday Igboho tẹ́ gbé jáde. I granted a lot of interview. Even at the hot time of that thing, mo sọ fún pé kó rọra máa sọ̀rọ̀, kó control speech yẹ. Agbófinfo ló ń pariwo. Èmi ò sọ pé agbófinfo ní Sunday o. Bẹ́ẹ̀ táriwo bá ti pọ̀ jù, people will get to see you where they are not supposed to see you. Kó máa rọra sọ̀rọ̀, kó control ọ̀rọ̀ ẹ̀ gan. Kì í ṣe gbogbo nǹkan náà lèèyàn dáhùn. Ẹlòmíì fẹ́ fi trend, ẹlòmíì fẹ́ fi gain traffic. So bó bá dẹ̀ ṣe sọ̀rọ̀ sí òní kìíní yìí fi ń ló fi ṣe. Mi ò blame ẹ̀ nírú ìgbésẹ̀ tó gbé of late nígbà tó ní òun tó ń support President Bola Ahmed Tinubu openly, publicly. Mi ò go against ẹ̀, because nígbà tó ń wà nú ìyà, tó sá káàkiri ní asylum, èèyàn mélòó ló dìde fún? Èèyàn mélòó rántí yìí màmá? Èèyàn mélòó rántí ẹbí ẹ̀? Èèyàn mélòó rò bẹ́bí rẹ̀ ṣe ń jẹ lóò bó ṣe lè jẹ́ èèyàn? But ẹnìkan nísìn òun ló rántí ẹ̀. Ah, ó ní interview kan tí mo grant níbi sọmọ nǹkan tó di pọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Mo sọ, mo ní kó lọ bá somebody like Ọba Rashidi Ládọjà. Mo ní because Ọba Ládọjà, mo ní nínú àwọn ọba tó command respect ni. Ó ti ṣe gómìnà rí, ó ti ṣe senator rí, and at the same time, nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ gómìnà, lòun náà jẹ́ gómìnà. Nígbà tó jẹ́ senator, lòun náà jẹ́ senator. Wọ́n mọra wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí pé gbàdá Ládọjà ní problem gbà yẹn tó fi impeach ẹ̀, Tinubu ló kó àwọn legal team tó fi bá tó jà tó fi rí kíní yẹn mú padà. So wọ́n ní access síra wọn gan, and he made it. Ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀ nígbà tó lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ lọ́dún yẹn tó kí ládé ládé ládé. Mo tún gbé àtàndá interview, mo ní kó sọ̀rọ̀ ẹnu rẹ̀. Ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ìjà lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, kó mọ̀ tiẹ̀ ìfọ̀fọ̀ ara ẹ̀ rárá, nítorí pé òun ni umbrella táwọn Yorùbá ń wò. Now, èyí tó sọ tí èmi ò support rárá ní kó sọ pé ẹni tó ń bá bí dáa, bóyá quote out of content ni, torí mo believe pé ó wà intelligent ju kó sọ̀rọ̀ ẹ̀ lọ, pé ẹni tó ń bá bí dáa kó gbé campaign Àtíkù àbí Òbí, kó gbé wá sílẹ̀ Yorùbá. No, everybody free láti campaign níbi tí ó bá fẹ́. But nínú security tẹ́ béèrè yẹn, advice tèmi fún ọ tí mo dẹ̀ máa sọ gbogbo interview mi lórí àwọn program náà ni pé kí igi kan ò lè dágbó ṣe. This time around, wàhálà òun àtàrin àti Gani Adams, ó tásìkò tí ó yẹ kí wọ́n bẹ́ẹ̀rì wàhálà yẹn pátápátá, kí wọ́n gbàgbé tó ń jẹ́ wàhálà yẹn, kí Gani Adams àti Sunday Igboho, Adéyẹmọ Òòṣà, kí wọ́n múra wọn, kí wọ́n dí ọ̀kan. I'm telling you one thing, tí àwọn méjèèjì bá decide lẹ́ni pé àwọn ṣetán láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá, gbàyẹ̀ lẹ́mọ̀ pé ológun bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá lóòótọ́. Ẹni pé àwọn máa dìde left and right. Gbogbo àwọn supporter Gani, ó ní kíní kan bí last 2 months tí àwọn supporter Gani Adams tí wọ́n ṣe rally n'Ìbàdàn, No more Fúlàní, àwọn ò fẹ́ Fúlàní, no more Fúlàní. Mo ní, ṣé bí Fúlàní ṣe ṣe tiwọn nìyẹn? Ẹ kóra yín jọ, ẹ múra yín nìkan. At least nínú interview ti Sunday Grand, Sunday sọ pé Tinubu sọ fún òun pé kóun raise men tí ó lè jà fún Yorùbá bíi vigilante, ẹ understand, bí àwọn kìíní. Ó ní ó sọ pé kóun raise iye kó sọ pé ó lè raise times two ẹ̀, kó raise wọn. Tó bá ti raise wọn, wọ́n register. Gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn ready láti back wọn. And I think this is the high time kí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá kí wọ́n panupọ̀, kí wọ́n pe ìpàdé pẹ̀lú gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, kí wọ́n jọ jókòó kan pé Sunday Igboho kan pe Gani Adams síbẹ̀, kí wọ́n invite àwọn èèyàn tó bá dára wọn lójú nínú àwọn akíkanjú ilẹ̀ Yorùbá ọ̀nà tí lè kí wọ́n wá sí ìpàdé yẹn. Tí wọ́n bá wá débi ìpàdé, wọ́n pé àwọn fẹ́ dá joint civilian task force sílẹ̀, kí wọ́n fi Gani Adams àti Igboho kan fún sí olórí fún task force yẹn, kí wọ́n approve ammunition fún wọn, kí wọ́n dẹ̀ present yẹn fún federal government. Ṣebí civilian joint task force wà ní ilẹ̀ Haúsá, wọ́n tẹ̀lé àwọn sójà wọnú gbóná. This thing would have end. Tí wọ́n bá wọ inú reserve àwọn oko rọ́bà yẹn, wọ́n bá wọ̀ ní òní yìí, tí wọ́n jáde after weekend, ní rí ẹ ẹ ẹ kí lorúkọ ẹ, kidnapper kan ní gbogbo ilẹ̀ yìí mọ́. Ibẹ̀ ni wọ́n wà náà, torí àwọn kidnapper náà níbi tí wọ́n mọ. Táwọn náà bá ti rí pé àwọn kan kóra wọn jọ, nítorí kí bí ìtún wọ̀ sí oní bàbá mẹ́ẹ̀ tí wọ́n ṣe ní Niger àtàwọn ilẹ̀ Haúsá yẹn, àwọn middle kìíní yẹn, òní wọ́n fi ya sọ́dọ̀ wá ń bì. Ẹ mọ̀ pé igbó kan wà tó link ìlú kan tó pè ní Owódé Ọ̀fàrò ní Kwara, Òrò Àgọ́, ó tún lead sí Kogi State, ó dẹ̀ lead sí Niger State, ó dẹ̀ lead sí Kaduna. Ó dẹ̀ ní pé part igbó yẹn pé ó tún link sí area Badagry bíbá ní ibi tó pè Sokoto Road. Wọ́n tún lè gbàbẹ̀ wọ Sokoto. Irú inú igbó yẹn sì, joint task force ló lè ṣe. Àwọn ọmọ tó wà ní Kwara, wọ́n mọ igbó tí àwọn banditry yẹn wà, because according to ẹni tó pè mí láti ọba nígbà yẹn, ó ní pé àwọn sójà tó wá sọ pé ẹ lọ ṣeré nu gbó o, ẹ bá ríyàn tó mú àdá, tó mú ọkọ̀ tó rèé, ẹ má dúró de ọ̀dà kẹ tó yìn wọ́n o. Ó ní ìbọn tó máa ń roll ọ̀tẹ̀ báyìí náà kó fáwọn tó dẹ̀ train àwọn wọ́n sì máa máa lò. So tírú àwọn Ìgbòho àti Gani Adams, àsìkò mò ń sún ara mi ní 1 billion, 1 million, 10 billion kọ́ lélẹ́yìí. Yorùbá is bleeding. Kí wọ́n come back together, kí wọ́n mú àwọn OPC àti reform àti OG, kí lórúkọ kíní kan, gbogbo anything OPC, kí wọ́n dẹ́ gbogbo wọn come back to one, kí wọ́n dẹ̀ wá àwọn vigilante gbogbo ìlú káàkiri, kí wọ́n fún wọn ní orúkọ kan. Mo rí kan tí Sunday Igboho gbé lọ́wọ́, ṣé ẹkùn security kìíní kan àbí yíyọ ẹkùn àbí kí ló pe ìyẹn, irú ẹ bóyá kí wọ́n pe ni, kí wọ́n wá mú kí gbogbo state governor kan wá contribute sí kinní yẹn, kan fún ọmọ tó kan fún everything, kí wọ́n jẹ́ kan fọ́gbó. Banditry yìí ó máa parí. Sunday Igboho lè já o, bẹ́ẹ̀ kò lè dájà. Pẹ̀lú àtìlẹ́yìn gbogbo èèyàn pátápátá ló fi lè jà lájà yọrí.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tún wà rò pé láti lè tún jẹ́ kí nǹkan yìí kó yá, bóyá tí oníkálukú bá pín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún rò pé bóyá ó máa yá, á jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó tún wà. Bàbá, ṣé ká pín yìí, ṣé èèyàn gangan ní ọ̀nà, àbí kẹ̀ ká ṣì wà lójú kan pẹ̀lú àbá tẹ́ mú wá yìí, òun ni ọ̀nà máa fi wà? Èwo gangan bẹ̀ ni lẹ lérò bẹ́ẹ̀ sà?
Ẹ̀rí pípín yẹn, ó máa wáyé.
Bẹ́ẹ̀ ni. Ó yìí máa wáyé.
Ó máa wáyé, but ìgbàgbọ́ mi ni pé ó yẹ káwa Yorùbá ká ronú sí ká mọ̀ nǹkan tá à ń ṣe. Tí Tinubu bá lọ ẹlẹ́ẹ̀kejì, mo ní ìgbàgbọ́ nínú ọkàn mi pé ó lè jẹ́ the last powerful president Nàìjíríà tá a máa ní nìyẹn.
The last powerful person.
President tá a máa ní Nàìjíríà. Máa sọ ìdí ẹ̀ fún yín. Ẹni bá ń rí ìdí nǹkan, á ti mọ̀ pé gbogbo tí Tinubu fẹ́ ṣe nínú ọkàn rẹ̀ tó sọ látọdún yìí, òun ló mú ní kọ̀ọ̀kan. First thing tí àwọn past president and head of state ò lè ṣe òun local government autonomy, tó náà mọ̀ pé táwọn bá ti ṣe, gómìnà padà lẹ́yìn àwọn. Bí gómìnà bá dẹ̀ ti padà lẹ́yìn president, ó lọ. Àwo lọ nìyẹn. Tinubu mọ tó jẹ tẹ́lẹ̀ ẹkùn kó tó kwamọ̀ lórí local government autonomy yẹn, ẹ̀dẹ̀ dípò tó mú àwọn gómìnà mọ́ra. Now, Tinubu ṣe kankan sí tí àwọn èèyàn tí ì kà sí ẹ, Niger Delta Development Corporation nìkan la ní tẹ́lẹ̀ Tinubu tó dórí oyè. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀. Nísìn A ní South West Development Corporation, a ní North West Development Corporation, a ní North Central Development Corporation, a ní South East Development Corporation, a ní gbogbo region kọ̀ọ̀kan ló ti ní development corporation tiẹ̀. Ó tún wá fún wọn ní autonomy pé kí wọ́n máa manage ìṣọ̀kan, máa establish ọ̀kan láàrin wọn. Ó wá bẹ̀rẹ̀ each with 500 billion. Sẹ́pọ̀ ti fún wọn lágbára ní láàyè wọn. Tí a bá gbà kí state police ó ṣẹlẹ̀, pípé ti easy. Now, law school kan la ní Nàìjíríà tẹ́lẹ̀, ó ti decentralize yẹn. Gbogbo region ní law school máa wá sí. Air Force Base, Army Training School, Police College, ẹyọ kọ̀ọ̀kan la ní tẹ́lẹ̀, ó ti decentralize gbogbo ẹ̀. And before the end of his tenure, gbogbo ammunition tó wà ní Zaria, Jaji, Kaduna gbẹ ni wọ́n pè káàkiri decentralized area yẹn. Kì í ṣe pé North abili pé ọ̀dọ̀ tàwọn ní armor tank ní fly kìíní kan ní gbogbo ẹ̀ wà. Sẹ́pẹ́ tó ń ṣe yẹn, ó mọ tó ní lọ́kàn tó fẹ́ ṣe. Bẹ́sítẹ̀ ká wa tó kù ká ronú pé ọkùnrin yìí ní ibi tó ń lọ. Personal gain wa òní gbogbo wa ń lé làǹtì á pé o bẹ́ẹ̀. Kò sí ìlú tó ń pín pẹ̀lú ìjà tó ń rórí, kò sí ìlú tó ń pín pẹ̀lú wàhálà tó ń rórí. Referendum ni gbogbo yìí lẹ́ pín voluntarily. Tí ọlọ́pàá ìpínlẹ̀ bá ti wà sí, tí each region development kìíní bá ti ń tó ti ń wọ̀ òkè àti pé ò sí wàhálà mọ́ o. But this time around, tí Yorùbá bá hàmà ẹja pín, ẹja pín, dámì pé ẹ fún àwọn Haúsá ní ọ̀rọ̀ sọ, torí tí Haúsá ò fi lè fún ẹni Igbo man ní agbára àṣà náà ni pé wọ́n believe pé ohun táwọn hámà sí ni pé àwọn fẹ́ kúrò ní Nàìjíríà. Wọ́n dẹ̀ bí pé tó bá lè hold position bíi presidency, wọ́n change gbogbo army chief, wọ́n change police IG, wọ́n change gbogbo ẹ̀sìn tiwọn, pípé tí wọ́n yìí sí. So they won't do that. Tí Yorùbá ti wá ṣe yẹn ṣe, ìgbàgbọ́ wa ni pé Yorùbá náà lọ, Haúsá ráyè ṣe wá bó ṣe wù wọ́n. So please, àápín bẹ́ẹ̀ kì í sàsìkò yìí.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, tá a bá ní ká bẹ̀rẹ̀ sí í tọpinpin lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ Sunday Igboho, bàbá, àmà ní kúrò ń bí o.
Bẹ́ẹ̀ni.
Àní kúrò ń bí torí àkókò, ká tún mẹ́nu bà àwọn nǹkan mìíràn. Bàbá, a rí àwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ tó yẹ pé mo lè sọ pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ bí àwọn àgbààgbà onímọ́tò yìí, àwọn ló jẹ́ kí ìjọba mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àṣé pé owó náà wà báyìí ní transportation. Lẹ́nujọ́ mẹ́ta yìí, a rí Alhaji Tafa Sego, a rí tí wọ́n ra ọ̀pọ̀lọpọ̀ jeep tí wọ́n pín fún àwọn akẹgbẹ́ wọn. Nígbà tí wọ́n pín mọ́tò yìí, a rí ìkan nínú àwọn ọmọ wọn tí wọ́n ń pè ní Alhaji Koko Zaria. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan ní pé àwọn ilé wọ́n sọ̀rọ̀ rẹ̀, ká má tó àwọn ọ̀rọ̀ yẹn sọ. Bàbá, nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀. Meanwhile, a ti rí pé ní federal lọ́hùn-ún, a rí níbi tí àwọn bàbá wa MC Olúọmọ àti àwọn bàbá wa Bàrúwá, a rí gbogbo yọpọnrán ni tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
tó ṣẹlẹ̀ láàrin wọn.
Bàbá, gẹ́gẹ́ bíi pé gbajúmọ̀ tẹ̀yìn jẹ́, ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ti àwọn bàbá wa Bàrúwá yìí. Adájọ́ ti dájọ́. Bàbá, kí ni ẹ̀yin rí sí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn gangan? Kí lẹ lè sọ sí gangan?
Tẹ́rí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kéèyàn ó tó dá sí, á lo ọpọlọ ẹ̀, á mọ̀ kan tó ń ṣe. Kò ṣe Supreme Court ló dájọ́ o, Industrial Court
ló dájọ́.
Industrial Court ló dájọ́. Then on Industrial Court, sir, ó ti pín sí yẹlẹyẹlẹ. Tó pín sí yẹlẹyẹlẹ ni pé Industrial Court, kí wọ́n tó dájọ́, ó ní gbogbo àwọn chairman gbogbo agbèrò ní gbogbo state pátápátá tí wọ́n ti ṣèpàdé, tó ti declare support pé kò sí ní tẹ́ ẹ lè ṣe o, MC Olúọmọ òun ló lórí àwọn. Ó dà tí Baruwa bá sọ pé Industrial Court ti dájọ́, òun wá fẹ́ take over, chairman wo ló fẹ́ bá ṣiṣẹ́? Then sẹ́rọ̀nà tó gbà take over, òun ló fún ní wàhálà. Kò bá dúró de IG tó sọ pé kó jẹ́ kó settle down, kó lè study ìdájọ́. Sẹ́yìn pé wọ́n ń execute ìdájọ́ immediately. Àwọn kan wà tí ó study ìdájọ́ yẹn. Bẹ́ẹ̀ nígbà tẹ́mi sí Olúwa náà máa sọ̀rọ̀ níjẹ̀rin, bẹ́ẹ̀ tí ẹ̀ ní òkàn ibẹ̀ ní kò gbé èbó, bóyá àwọn èèyàn kan tí wọ́n ti bá túmọ̀ rẹ̀. Òun ọ̀làjú dẹ̀ mọ́ mú yàn gbé èbó ńgbà mí ìjú bó ṣe rò lọ. Ó ní kò sórúkọ Nínú ẹjọ́ tí wọ́n pè, ó dẹ̀ analyse ẹ̀. So tó bá máa take over, kì í sọ ọ́fíìsì tòun ní ó take over, torí ẹjọ́ ò sọ pé òun ni kó gba ìjọba lọ́wọ́ rẹ̀. Àwọn ó sọ àwọn sóò yẹn tó ti wá ibẹ̀ náà ti ní kó gba ìjọba. Gbà tí wọ́n dẹ̀ tó fi pẹjọ́ tó fi ṣe yẹn, àsìkò gbà yẹn kò sí NURTW ní gbogbo àwọn sóò yẹn. Gbà yẹn ní Lagos di Tarzan Park àbí kí náà pé ní Ọ̀yọ́ di kinní kan tó gbogbo wọn, kò sí NURT níbẹ̀ ju Ondo State nìkan ló ní NURTW gbà yẹn. So àwọn yìí ò wà ní existent ní period to data tó fi ṣẹjọ́. Ìyẹn kọ́ ni ìṣòro tèmi o, torí tí wọn òkè ni wọ́n ti ń jà. Ṣùgbọ́n tí Sego yẹn mo fẹ́ padà sí. Èmi mọ̀ pé owó wà ní union, but èmi ò rí Tafa Sego rí one on one, you understand?
Bẹ́ẹ̀ni.
Bóyá àwọn interview mi tó ti ń gbóhùn mi àti program mi tó ń gbọ́, bóyá òun mọ̀ mi, but èmi mọ̀ kí lorúkọ ẹ̀?
Kókó.
Kókó, torí ọmọ àdúgbò mi ni. Ọmọ ìlú kan lèmi pẹ̀lú ẹ̀, but òun ò ṣe bí ìgbà pọ̀ ọmọ ìlú kan ni mi, kò rí mi fín o, kò bá mi jà o. But tí bá yọ síbi hòtẹ́ẹ̀lì ẹ̀ tó lò níbẹ̀ bẹ́ẹ̀ kí yóò juwọ́ náà ni á dẹ̀ lọ. Bàtẹ́mi ò dẹ̀ lọ bẹ̀ pé mo fẹ́ lọ tọrọ tí màá mu, èmi náà lọ ṣe fàájì tèmi ni. Bóyá àwọn èèyàn pè mí lọ bẹ̀, n bá dẹ̀ lọ kí ẹ ṣe sà ẹnikẹ́ni ó tán. Ẹ òun àti MC ni wọ́n wà kó tó pé Sego náà bọ́ síbẹ̀. Ó ní lọ́ọ̀kì pé ó wà ní àwọn èèyàn tó tẹ̀lé Sego ni, because ìjà wà láàrin àti MC gbà yẹn náà ni. Tí ò bá síjà láàrin àti MC, yóò tẹ̀lé MC lókè náà ni. But Sego impress me. I should be very very honest with you, mi ò expect pé ó wà so intelligent to that extent. I'm sorry, it's not insultive something, but téèyàn ò bá ibi téèyàn bá rò pé kò lè rí 100% ọgbọ́n, tó bá rí 1000% ọgbọ́n, ó máa shock yẹ. Kì í ṣe mọ́tò nìkan ló rà tó sì ń yà mí lẹ́nu. Ó ti build àwọn park kan tó fi health center sí àwọn park yẹn.
Health center.
Yes, sí gbogbo àwọn park yẹn. Like when there is accident or little things, ibẹ̀ ni wọ́n ti tọ́jú àwọn yẹn. Mi ò rántí àwọn tó ibẹ̀. Sanwó-Olú lọ sí àwọn bíi méjì mẹ́. Eléyìí tó wá ṣe last, tẹ bá rí store bí tó kó àwọn oúnjẹ tó fẹ́ rá sí, àwọn rice yẹn, tẹ bá wòlé kan pariwo kan náà há rice, ṣé wọ́n há rice, ṣé wọ́n á mú ka ìpè lọ tẹ̀ka fún yẹn ni? Owó gbogbo wa ni, owó ọkọ̀ tẹ́ ń san tí agbèrò ń gbà, tá a mọ̀ pé wọ́n ń lò tẹ́lẹ̀ ní Sego jẹ́ ká ẹ mọ̀ pé owó yìí ó sì ṣeé ṣe tó dáa. For the first time, Union, National Union consult park. For the first time, wọ́n ṣe ọ̀nà. For the first time, ó ra jeep 35, ó ní kì í ṣe hire purchase, ó kó fún gbogbo àwọn tí ó kún gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀. Mo mọ gbà tí MC Olúọmọ wà mẹ́. Àwọn tó ń gba ọkọ̀ lọ́dọ̀ Sego sí kí wọ́n súnmọ́ ọwọ́ méjì sókè ní MC. Bẹ́ẹ̀ tí onítíátà kan bá débẹ̀ lẹ́nìí, tó ru wájú tó ru ẹ̀yìn, lórúkọ lọ́wọ́ Ọlọ́run, ó lè gbé jíìpù kan kúrò mẹ́, àbí kí mílíọ̀nù wà káǹtì ẹ̀. I'm not blaming him. Tó ń believe pé wọ́n lè ṣe ń gbà yẹn nìyẹn. Ẹ̀rí tí Sego ń ṣe lọ yìí, ó establish àwọn ìlànà kan tí ò ṣe é yí padà tó le. Ó dàbí tí Tinubu ṣe lẹ́kọ̀ọ́. Ẹni àwọn gómìnà ò lè jẹ lẹ́kọ̀ọ́, yóò kàbùkù ni. Torí ó ti ṣe landmark àbí kíní sílẹ̀ fún ọtọ́ pé ó gbọ́dọ̀ tẹ̀lé. Immediately you derive from that side, you are finished. Torí ò ní achieve master plan tó ti wà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. So ká ní pé irú tí Sego ṣe sílẹ̀ ṣíṣe, bóyá àwọn èèyàn ó ti sọ National Union di another special entity entirely. Báyìí ò ní máa wò wọ́n kòkù wò, because àwọn èèyàn ti fún wọn respect sí ìdí tó pé because tó gbọ́dọ̀ ṣe ní park, ó ti ń yàtọ̀ síra wọn sí. Ẹ rí i pé láti gbà tí Sego ti dẹ́, even kọ́ MC tó kúrò, pé wọ́n fi ìbọn gba park, wọ́n fi igi gba park kúrò. But this time you can't even do it. Gbà Sego dé ní Sego wà bá gbogbo ẹ̀jẹ̀ tán yẹn, o ò lè gba park mọ́. Torí park tó fẹ́ gbà kò tó wọ̀ gan jẹ mọ́. Park tẹ́nìkan so lórí tẹ́lẹ̀ tó fi Ghana must go gbé owó lọlé, wọ́n ti pín sí ọ̀nà 15. 15 yẹn, wọ́n tún pín sí mẹ́ta mẹ́ta. Ní mo mọ bàbá kan, kọ́lọ́n kó fọ̀rọ̀ kẹ òbèlè bàbá Rúkàyà, ní ibi tọ́fíìsì mi wà tẹ́lẹ̀ gbà yẹn ní Bákàrè, tí ó bá di ọjọ́ Thursday àbí Wednesday ni tí wọ́n máa ń ṣe meeting union. Tó bá ní PhD, wàá ṣépè lé ìyàtọ̀ àti bàbá tó rẹ̀ lọ fún PhD pé kí o tí ò jẹ́ kó ṣe union. Tó bá gun orí òkè, last floor ni wọ́n wà. Ghana must go lánàá, mọ wọ́ owó báyìí, tó mọ wọ́ owó báyìí. Tí òbèlè bá ṣe ẹ lọ bá mi pé wọ́n táyà mi jó, wọ́n kó táyà Michelin tuntun tí wọ́n wrap ní nylon, Márùn wá, ẹyọ kan lójò, márùn ni wọ́n á kó wá fún. 50,000 lówó oúnjẹ lẹ́ẹ̀kan, one meal, owó àlejò wà mẹ́. Kò sí union leader tó lè gbàrú ẹ̀ mọ́ sí, kò lè rí. Tó gbowó yẹn ní irú Sego ń kó jọ tó fi ṣe nítorí ṣe èmi kan sára sí fún tó ṣe o. Bẹ́ẹ̀ mi wá tún fẹ́ educate ẹ̀ sí pé ó educate àwọn ọmọ ẹ̀, they should be more polite.
Ní àwọn ọmọ tó ń gbọ́ lójú títì.
Tó ń gba owó yẹn, à ń já mìíràn, à ń yọ footman, à ń ṣe kinní kan, ìkànnì gbogbo yín, Ẹgbẹ́dá Ìdímù ló ná, Ẹgbẹ́dá kinní kan ló ná, Ìyànà Pàjá kinní kan ló ná, bó ń lọ ibẹ̀ náà ni ó tún padà sí ẹ̀ tó ríra yín. Wọ́n mọ̀ super swim kò tẹ̀sẹ̀ pé wọ́n máa kọjá, ẹ̀ máa fọ́ glass ara yín. Ó ti educate wọn, you should educate them more. Then ó kọ́ṣẹ́ àwọn tó tún wá kù lábẹ́ rẹ̀ náà. Ẹnìkan ò ṣe nígbà kan, ẹnìkan ò ṣe nígbà kan, ìgbà tí ẹni Ọlọ́run á fún ṣe.
Àmì àṣẹ.
Á ṣàṣeyọrí.
Àmì àṣẹ.
Bẹ́ẹ̀, kudos to him, nǹkan gidi ló ṣe.
Wow. Bàbá, ẹ kú làákàyè, ẹ ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àtúntẹ̀síwájú. Bàbá, lẹ́nijọ́ mẹ́ta yìí, a tún rí i pé nínú àwọn àgbà òṣèré, torí iṣẹ́ tẹ̀yìn náà ṣe, ẹ fara pẹ́ àwọn eléré orí ìtàgé. A rí i pé nínú ibi tí wọ́n ti ń ṣe movie premiere, a rí nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ àwọn èèyàn tí wọ́n sọ sí bọ̀, ṣùgbọ́n a fẹ́ gbọ́ nǹkan tẹ̀yìn máa sọ. Báwo lẹ ṣe rí nǹkan náà láàrin aáwọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn màmá wa Fúnkẹ́ Akíndélé àti màmá wa Tóyìn Abraham? Mo mọ̀ pé ẹ ti bá fọ́nrán yẹn pàdé.
Màmá tí yín, màmá tí yín.
Bẹ́ẹ̀ ni, àwa gbà bẹ́ẹ̀, bàbá.
Fúnkẹ́ Akíndélé.
Kí ni?
Fúnkẹ́ is not a very bad person. Tóyìn náà ò ṣe ọmọ burúkú. Mi ò wá mọ tó lè ṣẹlẹ̀ láàrin wọn. Mi ò dẹ̀rù pọ̀rọ̀ obìnrin lè dà wọ́n, ọkùnrin lè dà wọ́n pọ̀, because Fúnkẹ́ ò jẹ síbi tí Tóyìn ń jẹ sí tí mo fi bẹ́ẹ̀ mọ̀ jù bẹ́ẹ̀ lọ, torí mo mọ Fúnkẹ́ Akíndélé dáadáa. Ọ̀rẹ́ àbúrò mi kan ni tó dẹ̀ pé a close dáadáa. So Fúnkẹ́ ò dẹ̀ ń ẹni tó fi bẹ́ẹ̀ ní ìgbéraga much. Tóyìn náà ò sẹni tó ní ìgbéraga, but mi ò tí ì go deep láti mọ kí ló fa wàhálà yẹn, torí mo rí, èmi kọ́ rò pé bóyá Tóyìn ló snob Fúnkẹ́ tẹ́lẹ̀ ni. Ìgbà tó tún wá lọ lẹ́ẹ̀kejì, tó tún ẹ rí pé ẹnu rẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀gbọ́n tó sọ, àti Fúnkẹ́, àti Fúnkẹ́, àti Fúnkẹ́ dà kó ń jáde lẹ́nu yẹn. So Fúnkẹ́ dẹ̀ ó bó òpá síbẹ̀, bó tẹ̀ pé àwọn tó kù wá ògì ẹ̀, but ẹ ó kàn jẹ́ pé mo máa sọ kinní kan, alórúkọ, a popular, agbayì láyé fi mọ tó ṣẹlẹ̀ láàrin wa. Ìkan nínú àwọn ọmọ mi, àwọn olólùfẹ́ mi, àwọn tó close mọ́ mi, Adégbòdù Twins, ìkan ni wọ́n kú. Fọ́tò mi pẹ̀lú ẹ̀lẹ́rí lọ́ọ̀kan mẹ́ẹ̀ tó tán bá dẹ́kọ̀, torí close friend wọn tó jẹ́ ọmọ wọn gẹ́, tó jẹ́ pàdí wọn tí wọ́n ń yára wọn, Ṣẹ́gun Ajídára, Ṣẹ́gun Dáramọ́lá, òní first manager mi. Ọmọ mi ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe mo pọ́n kò jábọ́.
Jábọ́.
Tó bá ṣeré níbi kan, tí bá débẹ̀ lẹ́ni, kó mọ kí the most prestigious person níbẹ̀ lọ́wọ́, yóò wá dọ̀bálẹ̀ kiri. Á dẹ̀ tún pọ́n mi lé. Òun ló jẹ́ kí n close máa wà Adégbòdù gan. Tó tán bá fẹ́ ṣe ẹni tí lẹ́kọ̀ọ́, tó bá jádùúgbò bí ọ̀dọ̀ mi ni wọ́n á kọ́ wá. Èmi máa mú ọ lọ sí, wọ́n máa jókòó sí ṣe kíní kan tá a ṣe fàájì. A gbọ́dọ̀ sọ pé gospel singer mú un gbúdá, wá ṣe fàájì lọ rẹ̀rẹ̀. On my bill ni o. Lọ́wọ́ tí wọ́n á fún mi lẹ́yìn ẹ̀ tastiri tèmi náà ni o. Especially kó a jẹ́ pé mi mo ti ajẹ́ MC mẹ́, torí kò sí eléré náà yàtọ̀ fún àwọn bọ̀dá ńláńlá, Wàsíù Àyìndé, àwọn yẹn, àwọn ẹlẹ́ẹ̀lẹ́ lọ MC lọ́dọ̀ wọn. Yóò bá MC lọ́dọ̀ rẹ̀, yóò sàpadà wálé, gbogbo ẹbí rẹ̀ ò ní jẹun.
Kí nìdí, bàbá?
Ah, Ọlọ́run fáwọn dáwọn yẹn lọ́lá, kò dẹ̀ fẹ́ kẹ́nìkan kò ṣe àṣeyọrí kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀. Kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó lọ bẹ̀ tó lòun fẹ́ MC, òun fẹ́ gbọ́wọ́ kan. Bó bá ti dé, bó dá lóhùn, tó bá ti kásọ sókè, wọn náà mọ̀ pa yí ẹ fẹ́ máa lọ ni, tètè máa lọ. Bẹ̀tẹ̀ àwọn òbí kọ́lọ̀ kó máa pọ́n wọn lé lọ. Àwọn Pasuma, ọmọ àwọn yẹn, kí lórúkọ ìkan náà fẹ́ yàwọ́ nígbà yẹn náà kó tó di pa mú wálẹ̀. Òṣùpá, òun náà fẹ́ máa ṣe bíi kínní nígbà mú wálẹ̀, òun náà dọmọ gidi. Ó jẹ́ pé òun náà máa yakúrá lẹ́kọ̀ọ̀kan. Jẹ́jẹ́ sí ọmọ oko tó ti dọmọ gbòòrò sí náà, òun náà máa ń ga apá, ṣùgbọ́n ó bá ti ráwọn kan náà mọ̀ pé apá náà òun ga tó bẹ́ẹ̀. So nígbà tó tí mo wà nínú ọ́fíìsì, ẹnìkan pé, "Ah, mi ò gbọ́ pé Adégbòdù kì í kú, àwọn entertainer ṣe wá ń kú báyìí." Mo ní torí pé lórúkọ. Èèyàn mẹ́rin ló kú street ilé ni ló gbọ́. Èèyàn mẹ́rin ló ń bára wọn sọ̀tá láàrin ìgboro.
Tó yẹ pé wọ́n bá rí àwọn bí kan sọ̀rọ̀ lókùtà sọ̀rọ̀ gìtá ló mọ̀, nítorí pé wọ́n jẹ́ popular figure ni. Bẹ́ẹ̀ mo employ àwọn tó jẹ́ àgbààgbà nínú òṣèré kọ́ ẹ pé ẹgbẹ́ òṣèré ẹ̀ náà ò rí bíi ti tẹ́lẹ̀ mọ́. Tẹ́pọ̀ rí bíi ti tẹ́lẹ̀ ni wọn ò bí Fúnkẹ́ Akíndélé kó ṣe tó ṣe fún Tóyìn Àmọ́kù yẹn. Kódà kó ní nínú. Mo rántí, kí lorúkọ ìyá yìí o, tí wọ́n suspend ẹ̀ ní 3 months nígbà yẹn, wọn àti ẹnìkan tó ń jẹ. Kódà wọ́n níṣẹ́ 3 months náà fi suspend wọn láyé ìgbà tí tíátà ń jẹ́ tíátà. Jídé Kòsọ́kọ́ ló dàbí pé ó wà ní President wẹ̀ tó suspend wọn.
President.
Kò sẹ́ni tó lè sọ hánu wọn ò lè gbé ní ọmọ tó bá wọ tíátà ń sì tẹ́ pé òun fúnra rẹ̀ gbé fẹ́ǹsà wá, ó gbé fẹ́ǹsà wọnú tíátà, olórí eré tó pè yìí sí. Ó dẹ̀ ní more than 50, 100 million tó kólẹ̀ tó fẹ́ fi sponsor eré. Ṣé wọ́n tó fẹ́ fún lówó ni wàá sọ pé ó fẹ́ ṣé Fúnkẹ́ Akíndé tẹ́ pé owó tiẹ̀ gan lè ṣẹ́ ti àwọn tí ó dájọ́ fún gan ní wẹ́wẹ́, àwọn dẹ̀ mọ́ tán ń jẹ lérè lọ́ndẹ̀. So wọn ò ní lè lẹ́nu àti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ká ní pé discipline ṣì wà. Ah, mo sì wà live gan, mo close nígbà tí Rẹ́mi Ṣítàbé tó fẹ́ tíátà ńgbà yẹn. Gbà yẹn tẹ́ bá dé Fẹ́mínà lọ́jọ́ Sunday, àti oní tíátà Yorùbá àti ti Ìgbò àti ibẹ̀ ló wà ti róní tíátà tó mọ̀ rí láyé. Ibẹ̀ náà ti ń gbé sábà wà sọ̀rọ̀sọ̀rọ̀, ibẹ̀ láti book appointment, bẹ̀rẹ̀ ti gbowó ìtẹ̀sí lọ́sẹ̀ tó kọjá. But theatre is no more the way it is before or it was.
It is.
So Ọlọ́run á fún wa, Ọlọ́run ó ṣètò ẹ̀ fún wọn. Torí àwọn ọ̀rọ̀ yóò wà relevant lójú tèmi. Kò gbé oúnjẹ sórí tébù èèyàn, kò change dimension entertainment industry, kò fi nǹkan kan kú, kò dẹ̀ yọ kankan kúrò.
Bàbá, ṣé ẹ rí pé bóyá ìjà ẹ̀ lára ló ń jà?
Ẹgbẹ́ ta méjèèjì lọ́lọ́run pọ́nlé. Fúnkẹ́ lówó, Tóyìn lówó. So kí ni kọ́ ká ní Ìyábọ̀ Òjó àti kan nù wọn, I can read meaning to it. Torí Ìyábọ̀ Òjó, ọmọ nǹkan rárá lò náà tẹ́lẹ̀, ohun yìí gbà kì í gbà ṣe understand, èwo ò tiẹ̀ fẹ́ wojú ṣe tiẹ̀. So ká ní Ìyábọ̀ Òjó ló ṣe irú ẹ̀, àmọ́ ní Ìyábọ̀ Òjó tuntun bá dọ́dọ̀ ẹni yẹn nìyẹn. Bẹ̀rù Fúnkẹ́ Akíndélé àtàìmọ́kùnrin ò mọ tó lè àbí kí lorúkọ ọmọ mi yìí, ẹ násì ẹ, kí lorúkọ ẹ jẹ́ pupa ọmọ Lizzy Anjorin, òun náà máa gba náà jẹ ni.
Lizzy Anjorin àbí àwọn
So irú àwọn ẹ̀bẹ̀ tí irú ẹ lè rí blog kan tí ẹ ti rí Fúnkẹ́ Akíndélé tó ń takò ẹnìkan, ẹ lè rí blog kan tí Tóyìn Àìmọ́kù náà tó àtẹnìkan jọ ń bára wọn wọ tó bẹ́ẹ̀. Mo mọ̀ pé n tó wà nídìí ọ̀rọ̀ yẹn ó pọ̀ ju táwa rí lọ. Tó wà nídìí ọ̀rọ̀ yẹn pọ̀ ju táwa rí lọ. So kì í sọ̀rọ̀ tó yẹ ká gbé ju bó ti yẹ lọ.
Wow, ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí mo ṣe béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín, ẹ tún gbé mi ya bòmíì, ṣùgbọ́n torí pé ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo mọ̀ pé ẹ máa mọ àwọn àṣírí kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹni tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Bàbá, nílùú Ìbàdàn, a rí Rolex D. Rolex D tá à ń sọ yìí, olórin tó súnmọ́ Alhaji Taye Currency ni. Wọ́n jáde, wọ́n ṣe interview, wọ́n sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo mọ̀ pé ẹ̀yin náà máa ti bá pàdé. A dẹ̀ mọ̀ pé Alhaji Taye Currency, èèyàn Báwàsí ni wọ́n. Àwọn àti Báwàsí jọ wà kó tó dín pé oníkálukú dúró, ṣùgbọ́n lẹ́yìn tó oníkálukú dúró, ọ̀pọ̀lọpọ̀ aáwọ̀ náà ó ṣẹlẹ̀ láàrin wọn. A dẹ̀ wá ní lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ni pé lẹ́yìn ìgbà tí Rolex D tó ti grant interview yẹn, orí íńtánẹ́ẹ̀tì ti dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tá padà wá ń gbọ́ bí Alhaji Taye Currency bá ṣeré, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sọ pé Alhaji Wasiu Alabi Pasuma, pé wọ́n rí Alhaji Wasiu Alabi Pasuma fín. Rolex D náà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo mọ̀ pé ẹ̀yin náà, gẹ́gẹ́ bíi pé gbajúmọ̀ èèyàn náà lẹ́jẹ́, mo mọ̀ pé ẹ máa bọ́n àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa bá àwọn nǹkan yìí pàdé. Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Alhaji Wasiu Alabi Pasuma àti Alhaji Taye Currency, bàbá, ǹjẹ́ ṣé aáwọ̀ wà láàrin àwọn méjèèjì wọ̀nyí? Gẹ́gẹ́ bí ẹ̀yin, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ rí, kí lẹ lè sọ sí nǹkan yẹn?
Sẹ́ni láyé tá a wà yìí sè o lè mí sẹ́gbà pé eléré àti eléré bóyá wọ́n ń jà. Tẹ́lẹ̀, nígbà táwa sì bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí, kí sẹ̀sápù Alhaji Kollington Àyìnlá àti olóògbé Síkírù Àyìndé Barrister, èmi sọ́nfàm Kollington Àyìnlá ni mí, nítorí ibi tá a ti jọ wá àti bí bàbá ṣe náìsí ẹ ṣeun Agboola. Tó bá wo tàbí náà máa rẹ́rìn. Òun náà support Barrister gan, ó support Barrister gan. Now, bàbá tó ṣe fẹ́mínà, tẹ bá sọ̀rọ̀ Barrister nísọkúsọ, Agboola ó fẹ́ pa onítàn. Bẹ́ẹ̀ tèmi ò wà fanatic in my support. Ọjọ́ kan mo wá ń lọ sí Èkó Remix, ó ní the biggest studio ńgbà yẹn táwọn eléré ń lò. Mo bá bá Alhaji Kollington Àyìnlá. Mo fẹ́ lọ edit diskette la máa ń lò mọ́ ẹ̀ tèmi àfi ṣe program. Mo bá bá Alhaji Kollington Àyìnlá àti Alhaji Sikiru Ayinde Barrister kọ́mọ́ tó jọ jẹun, wọ́n jẹ rice, salad, chicken. Alhaji Kollington ń mix Gulder àti brandy, bàbá ń mu juice àti Eva water ńlá yẹn tí wọ́n ń ṣẹ̀fẹ̀, tí wọ́n dá ìwẹ́kẹ̀. Ọgbà yẹn ní orin níjọ́ tá a wá Bàlíngà títí táyọ̀ kìnìún kan tí Barrister sọ pé àwọn ọmọ ń sọnù, ìjọ tá a wá Tajudeen ní mi pélé, ìyẹn ò tiẹ̀ tó kó mọ̀ dọ́dọ̀ mi. Ìjọba ti fẹ́ wá wàhálà rẹ̀ tí mo fẹ́ kó tètè bínú lọ, tí mo mọ̀ pé owó òsì lọ́wọ́ ìmọ̀ yìí, màá ní orin kan dẹ́ wù mí láti pa. Tẹ bá kọrin òsì ọba, tẹ bá kọrin òsì, màá ṣépè fún yín sí torí mọ̀ pé tí màá kọjá tá a wá Tajudeen ní mi tẹ́lẹ̀ ìrànlọ́wọ́ lọ nílùú àtìláńtà wa rẹ̀. Nígbà yẹn kò sí ìjà. Àwa supporters yìí wọn bí olóṣèlú ni, àwọn supporters là ń fúnra wa ń wàhálà o. Ẹjọ ṣebí Nasiru El-Rufai, ṣe bí ICPC, SCC kéré kan gbogbo wọn mu, ṣebí àti detention náà ti mú wá pé kó wá sòkú yẹ. Ṣé kò dájú ẹ̀yin tẹ̀sí detention lọ? Kò dájú èmi tí mò ń jẹ tó wù mí, tí mò ń mu tó wù mí lọ. Òkú yẹ tó wá ṣe, ta ló give order pé kí wọ́n mú? Ta ló give order kí wọ́n mú El-Rufai? Ṣebí national security adviser náà ló ní kan mú Nuhu Ribadu? Ṣebí Tinubu náà ló give order pé kan mú ẹ níbi òkú yẹ? Ṣe Tinubu ò sí mẹ́? Ṣé national security adviser ò sí mẹ́? Peter Obi wà mẹ́, Atiku wà mẹ́, Amaechi wà mẹ́. Gbogbo ẹjọ́ jókòó sí round table tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń mu ni. Bẹ̀tẹ̀ àwọn supporter Peter Obi àti supporter Tinubu, wọ́n para wọn ta o. Kódà wọn lè jọ mu bí àmì kan, wọ́n suspect pé wọ́n poison ara wọn, wọn ò ní pé kọ́bọ̀ nínú ohun tí wọ́n mú o. So eléré jọ̀wọ́ kì í jà, wọ́n fi ń break record ni. Tí kan bá ti jáde, mo wá pé mi ò fẹ́ gbàgbé tí mo sọ kábọ̀ sọ pé mo bẹ́ o. Mo wá sáré, mo wá lọ pé ẹ̀sìn wa gbọ́lá. Mo ní wàláì, Alhaji Kollington Àyìnlá àti Barrister wọ́n jọ ń jẹun nínú Èkó the music reception. Ó ní kò ní ṣẹlẹ̀. Iná tètú ni wọ́n àwọn kódà wọn ò rí mi ara wọn látọ̀. Mo níjà, mo sọ fẹ́ pé mo lọ Alágbàdo, pé Barrister wà ní ọ̀dọ̀ Kollington, olóòní rọ ni. Mo ní wọ́n jọ wà ń bẹ̀. Ló bá tẹ̀lé gbúrúgbúrú sẹ́ni tó wọlé, ló bá rí Barrister. Wọ́n ní ají o, ló bá nà, ló bá kì ní Kollington bá ní ṣeun ṣàgbọ́lá, ó rí mi ní. Ah, ó ní, bàbá, mo kí yín. Barrister ní kí dáadáa. Sẹ́mi pé gbogbo ọ̀nà màá presenter tó jẹ́ tiwọn. Kollington ní abájọ ó kì í play record mi nínú orin yẹn. Barrister ní kí tó kì í play record Àyìnlá, ó play record Àyìnlá. Ọmọ mi ní Kọ́láwọlé. Ìyẹn náà ní ọmọ mi ní kí ni mo jẹ́ lọ. Lọ́ba rẹ̀ bá ń gbára wọn, àwa jókòó tì wọ́n. Kollington ló ń ṣe kò sẹ́ni tó sọnù nínú wa, kò sẹ́ni tó sọnù nínú wa o, káwòrán ni wọ́n. Barrister ń kọ ní tí ó sọ rán létí pé ẹnìkan báyìí tó ṣẹlẹ̀ sí ẹnìkan tó ṣẹlẹ̀ sí ẹ pé bí interview tẹ̀sẹ̀ ni ẹ sì jókòó sí kíní. Wọ́n wá ń kọ ní tí ó tó sọ, tí ó tó sọ. Ẹ̀rí gbàtà kúrò mẹ́tọ̀ ká tó kúrò sí Agboola bá dì mọ́ àwọn méjèèjì. Ah, ó ní ẹ má bínú sá, olóhùn mọ̀ pé bó ṣe rí nìyẹn yẹn. Ẹ̀yin supporter, ẹ ra record wa, ẹ̀yin lẹ́nu brọ́dẹ̀, àwa ń gbẹdẹmukẹ amúkúrúmukẹ fáyé wa. The same thing, ìjà tèmi rí pé ó jẹ́ rí ìjà tí mo rí rí tó jẹ́ physical ní ayé ìgbà tí Saheed Òṣùpá òun àti ta ló ń jà ń gbà yẹn o, mo fẹ́ rántí. Saheed Òṣùpá àti ẹnìkan jà, wọ́n gbára wọn lẹ́sẹ̀ physical ní Femina tí wọ́n jà bọ́ọ̀sì nígbà yẹn. Gbà yẹn kò tíì sí internet, kò tíì sí gbogbo àwọn Facebook ní kan báyẹn. Bá Facebook kò bá ti explode nígbà yẹn bẹ́ẹ̀. Malaika òun àti Màlá wọ́n jà physical.
Wọ́n jọ jẹ́ṣẹ̀.
Yẹ ẹsẹ̀ẹsẹ̀ tá à ń separate wọn nígbà yẹn náà. Wọ́n ní Òṣùpá àti kí lórúkọ ẹ̀ àti Pàṣọ ń jà. Bẹ́ẹ̀ wọ́n jọ jókòó ṣe fàájì ní Femina ni tí wọ́n jọ ọmọ fara lọ́tọ̀ máa ṣeré káàkiri. Bẹ́ẹ̀ ti já tí ẹni tẹ́ ẹ sọ yìí, Taye Currency àti ti Pàṣọ, mo gbọ́ nígbà kan, it's about 2-3 years ago, wọ́n dẹ̀ ní wọ́n ti resolve.
Taye Currency. Pasuma.
Bóyá interview tẹ wá ní àdàbẹ̀ tó grant ń sìn ló tún gbà mí bẹ́ẹ̀. Mi ò ka ìjà wọn sí ìjà o. Àwa supporter la ní problem. Tí supporter Chelsea àti Arsenal bá múra wọn, bọ́dà, ẹ̀ ní pé wọn ò ní kíra wọn láyé. Àwọn fúbọ́ọ̀lù àdẹ̀gbá bọ́ọ̀lù tán, wọ́n jọ lọ club kan lọ jayé ni o. Àwa ni a ní problem fúnra wa. Òní it's not a national issue. Ọlọ́run fún wọn sí.
Àmì àṣẹyìn. Bàbá, ẹ wá sọ nǹkan kan lẹ́ǹkan yẹn. Ẹ sọ̀rọ̀ ní pé bó o bá lọ ṣe MC níbi tí Alhaji Wàsíù bá wà, pé kò ní èèyàn ò ní rí nǹkan kan.
Wàsíù Àyìndé bá wà, Ò ní rí kọ́bọ̀ mú délé.
Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Ẹ̀bọ̀dá ò dáa ni.
Bọ̀dá ò dáa.
Bẹ́ẹ̀ ẹ ti rí èèyàn mẹ́ ẹ bá ìtàfihàn 10 tó jẹ́ entertainer, méjì ò lè sọ̀rọ̀ Wàsíù Àyìndé dáadáa. He feel of himself bí ẹ̀gbọ́n náà jẹ́ sí irú wa, understand? Wọ́n feel of, wọ́n rò pé àwọn ju almost everybody lọ. Wọ́n arrogant, wọn owó wọn dẹ̀ ń jáde bọ́wọ́ sí ríre. Tí ẹ bá lọ sí MC ní agbo Òbésèré, ẹ máa rí fọ́tò mi pẹ̀lú ẹ. Bá lọ sí MC lágbo Òbésèré, tí ẹ bá ń kẹ mọ́ kí òòṣà, kẹ mọ́ kí ẹbọ, kẹ mọ́ kí àlùjọ̀nú, Òbésèré ò ní wọ́ọ̀rì yín pótó. Bàtẹ́ bá pè kó wá gba máìkì àfitẹ́ni tó ṣe kan bá pé ẹ round up, ẹ pé Òbésèré. Tí Òbésèré bá dẹ̀ ń lọ, tí MC ẹ bá ti lọ, ẹ tún confirm lọ́dọ̀ ẹni entertainers. Òbésèré á fún ẹni tó ní ìka ẹ ló pé kí wọ́n fún MC tí ò bá jẹ́ni tó mọ̀ bí irú wa. Torí àwọn tó ẹ pé a ní nọ́mbà ìpa lè bá sọ̀rọ̀, ó lè ní kí mọ́níjà pé wá pé owó ẹ ta ni kí n fún o. Irú èmi ní bá lágbo ẹ nígbà 20,000 ló máa fún mi. Kódà kó máa ṣeré níbì kan, kí n mọ́ sẹ́ẹ̀sì kíkan yà, kí n wá jókòó sí sáàkù wọn kirikiri, 20,000 ló máa fún mi. Kò jọ mọ́ èyí tó iná mi ti bá ń sọ̀rọ̀ o, tí bá ń koríkè àbí bá pé aláyè kí ló ń ṣẹlẹ̀ náà, ẹ dá àwọn jàre. Kódà ó lè fún ẹ 50, ó lè fún ẹ 30, bẹ́ẹ̀ tán bá ṣeré tán ka owó, 20 ní ó máa fún. Bẹ́ẹ̀ bó bá bí Òbésèré bá dẹ̀ ti ń ṣeré lọ, ẹ lè wà lẹ́gbẹ̀ẹ́ ibì kan kẹ́ máa jó àbí kẹ́ máa gé làwọn yẹn, káwọn tó náwó fún tó máa náwó fún yín. Kódà there are sometimes tí wọ́n bá náwó fún Òbésèré gan, ó lè bu lówó ẹ̀ kó tó fún ẹ. Bí olórí ẹ bá, bí ẹni ẹ bá gbé bèèdè wájú ẹ, ó lè bu kó dà fún ẹ. Bet Wàsíù Àyìndé kó tó dé, àwọn ọmọ ṣé ò tiẹ̀ ní jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ọ̀ nígbà kẹsàn.
Ló làwọn set irinṣẹ́, bóyá wọ́n ti rí pé ó ń bọ̀ lọ́nà, wọ́n wá gbé mic fún ẹ kó sọ̀rọ̀. O ò lè sọ̀rọ̀ 10, 15 minutes. Tálájì bá dẹ̀ ti dé, ẹni bá mọ̀ wọn rẹ̀ láti mọ bẹ́ kúrò lórí stage, torí kò ní bẹ́ẹ̀ lórí stage bẹ́ẹ̀ kí náà ó máa ṣe sí ẹ tí wàá fi kúrò mẹ́. Nígbà tí ọba Ìgàndò tó ṣe 2 years lọ́dún yẹn, gbà yẹn ni Wàsíù Àyìndé ra mọ́tò kan tí ó tó ṣe ní K1, wọ́n ní customize car ni. Èmi, Basiru Àdìsá, bàbá gbọ́n yẹn, Onífádé, India gbọ̀ngàn la wà lórí podium. Èmi àti bàbá gbọ́n la sọ̀rọ̀ àti Onífádé, à ń gbà fúnra bẹ́ẹ̀, mike wà lọ́wọ́ yẹn. Bí wọ́n sọ pé Wàsíù ti bọ̀ tí gbogbo ládàbà ti ń dàrú kíní kan, gbọdọ̀ Onífádé sọ mike lèmi ń lọ, èmi ti bọ́ sálẹ̀. Bàbá gbọ́n sọ pé, "Ah, Aláàjì ṣé wàá lóhùn mọ́ ni àbí kíní kan?" Bóyá dé báyìí lónìí kó sọ̀ kalẹ̀. Mi ò ní sọ tó ṣe fún gbẹ̀yìn lọ́jọ́ yẹn.
Wọ́n wọ́ọ̀kì wọn kúrò.
O ò lè gorí podium yẹn padà mọ́ tó bá ti gorí stage yẹn. Tọ́dẹ̀ máa déléré dúró pé kẹ́ tó pé ẹni kù tí ó jò ẹ̀ lè dá Wàsíù Àyìndé dúró. Bí Wàsíù bá dẹ̀ ti ń lọ, tó bá ti fẹ́ máa lọ, tó ṣe he tó gbé máìkì lẹ̀ yẹn, wọ́n ti disconnect gbogbo wáyà ni. Kò sí pé èèyàn kan lè fi ṣeré àbí kó fi sọ̀rọ̀ tó máa pawó mọ́. Bẹ́ẹ̀ àwọn tó kù, wọ́n lè máa kọrin lọ kẹ́sì báyìí, kó dúró, kẹ́ tó sẹ̀fẹ̀, kẹ́ tó pe ẹlòmíì. So kò sí entertainer yẹn. Kódà ṣàṣà lóní fújì gan tí ẹ pé bá close mọ́ Wàsíù dáadáa, kò lè ṣeré lórí stage yẹn. Ó lè ti wá di born again báyìí o.
Bọ̀ bàbá, a tún gbọ́ nǹkan náà tó sọ pé tẹ́lẹ̀, àwọn èèyàn tó yẹ pé bóyá àti bá wọn sọ, tó sọ pé Alhaji máa ń ṣe kankan. Wọ́n ní gbogbo ìgbà yìí ní pé tí Alhaji táwọn boys bá ní pé bàbá ẹ máa fáwa lówó, wọ́n ní ṣe làlájì máa ṣe bí ìgbà pé bóyá lóòótọ́ bóyá wọ́n fẹ́ mówó jáde, wọ́n ní Alhaji máa yọ̀bọ̀n.
Ìbọn wà lẹ́gbẹ̀ẹ́. Ó ní mo sọ pé ó ní mo sọ pé bá ti sí báyìí, ìbọn ló fi hàn, pistol ni ó wà bí ó lásẹ̀sì ẹ̀ ni.
Mi confirm
Tó bá lásẹ̀ kò ní mọ̀ display ẹ̀ báyìí. Ó yìn mọ́lẹ̀ lọ́jọ́ yẹn lọ́jọ́ tó sọ pé àwa ti gbọ́ wà lórí podium.
Wọ́n yìí mọ́lẹ̀.
Àti òfẹ́ kúrò yìí post pẹ́lẹ́ mọ̀ pé kì í ṣe tán yìí. Àbò yóò fi yẹn, ó máa fi ẹbí ló máa fi sí, yóò máa fi, ó máa fi, ó bá ti sí aṣọ ìbọn ló fi yẹn. So kì í ṣe kinní, kì í ṣe pé bóyá wọ́n ní kò dẹ̀ lè fún ẹ lówó, á ṣe àfọyàn lówó, kò ready láti fowó ẹ lẹ̀. Kò ready.
Tí Òbésèré bá tó bá fi ẹsẹ̀ rìn lọ, ẹ nílé èèyàn tó máa mọ̀ ọ̀bọ̀ ẹ̀. Nǹkan sọ mọ̀ pé Aláàjì ń kọjá lọ lásán gan, aṣọ ọmọlúwàbí fún ẹ. Tí Pàṣọ bá ń lọ, àfi tẹ́rù bá pọ̀, tó bá tì wọ́n ò lè mọ̀ ọ̀bọ̀ ẹ̀. Òṣùpá gan fẹ́ máa ṣe ń gbà kan bẹ̀ tí this till now, Òṣùpá is still good. Òṣùpá bá ń lọ, ó ń lọ tiẹ̀ pé kínní, Òṣùpá ò ní dààmú ẹ̀, kò ní fún ẹ wàhálà kan. Àṣé mo máa ń lọ lẹ́ẹ̀ máa gbọ́dọ̀ gbà yẹn. Kò ní ìgbéraga kan ju kí n lọ ẹ̀ kó tó lè súnmọ́ Aláàjì. Ṣé bá Aláàjì máa ń na pressman lórí stage, àbó ò tí ì rí fídíò ẹ̀ ni? Tó bá wẹ̀ láti irú kẹgbẹ́ kámẹ́rà kẹgbẹ́ kó mọ́mọ́ yìí, ó bá ní súnmọ́ ìtẹ́ ẹ̀ báyìí, ó lè fọ́ gbogbo kámẹ́rà ẹ̀ mọ́lẹ̀. So o ò lè súnmọ́ anyhow, life tiẹ̀ nìyẹn. Ó dàbí pàtẹ́nu tí ń kun púpọ̀ sí i, ó lè change bet. Bó bá dẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, tọ́lọ́run bá ṣe tó bẹ̀rẹ̀ pọ̀ ńbẹ̀, tó dẹ̀ ráyè bá sọ̀rọ̀ lásìkò gbà yẹn, o lè rí nǹkan gidi gbà. Ẹ mọ̀ pé ó níbi táwọn máa náwó ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni. Wow.
Ó níbi táwọn náwó ẹ̀ sí.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ǹjẹ́ ẹ lè sọ ìdí kan fún mi tẹ́ pé ẹ fi taratara nífẹ̀ẹ́ Alhaji Wasiu Ayinde?
Mi ò hate Wasiu Ayinde, but waste of life tiẹ̀ kò bá tèmi mu. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé is full of himself, tí ò ro tẹlòmíì mọ́ tiẹ̀, mi ò lè fẹ́ rẹ̀. Even gan, sometimes mi ò ń gbọ́ music. Tẹ́ bá rí i pé ó ní time kan tẹ́ pé bó ṣe máa ń wà sáà presenter, á level presenter tí ó lo music ẹ̀ lórí program. But ní ìsọdà pé bọ́dí tí ń neutralize rẹ̀ pé ẹ gbàgbé, ẹ fi ilẹ̀ sáàyè ẹ̀. Once tó tẹ pé MC gan ó níbi tó ṣe mọ́ǹsì, kó tó di pé ẹ bá pè é MC gan, kéléré tó délé wá ti ṣe MC tó yẹ kó ṣe tán. Béléré bá ti gbà ìṣẹ́jú mélòó náà ló party mọ́ǹsì rẹ̀ tí ó náwó gan, ó ronú tí ó ná. Èyí tó dẹ̀ wá náà, ó ti kó lálọ́ sínú báàgì ẹ̀ tí ó mọ̀ fi kó àwọn tí ò lájá lé kó jẹ́ party sìn. Ọmọ Nàìjíríà táwa ìlú jẹ́ kí n mọ̀ pé wọ́n máa separate rice àti ẹ̀bà téèyàn bá délé àti sẹ̀mó, wọ́n máa separate ẹran àti gbogbo ẹ̀ ìyàtọ̀ síra wọn. So kì í ṣe pé ìyà ló tó bẹ́ẹ̀ bí, nítorí pé à ń gbé ìgbé ayé ọ̀fẹ́ tẹ́lẹ̀, ìgbé ayé kò ṣiṣẹ́ ó ń náwó. Ní ìsìn àṣẹ ń gbé ìgbé ayé ṣe kó tó jẹ. Àwọn tí ò wá fẹ́ ṣe kó tó jẹ tẹ́lẹ̀, they won't like the system. Ẹ bá ní ẹbí tó wà ń lu òyìnbó, kẹ tó rí ₦10 gbà lọ́wọ́ ẹ̀rọ jọ 1 million, torí wọ́n ṣiṣẹ́ fún everything tí wọ́n ṣe ni. Ìsìn ní gbogbo ọmọ Nàìjíríà ṣe ṣẹ́ fún tó ń jẹ. Ẹ bàbá, mo kẹsà méjì sókè, mélòó lẹ́rí gbòòrò mọ́? Sẹ́ni tó ronú iye tó kù lọ́wọ́ ẹ̀ bí ó ṣe bọ́ family. Ariwo generator mélòó lẹ́ ń gbọ́ lálẹ́? Ẹ wo, jẹ́ kó a fi charge díẹ̀ ká pa ni, nítorí pé everybody ti manage ara ẹ̀ bó ṣe ń lò. Ọ̀rẹ́ mi kan nígbà tó wá kí wa ń bì, tó gbómi sínú bucket kò fẹ́ wẹ̀, mo wá gbó ó agbé bucket fún wa, bu omi, omi ẹ̀ wá débi bucket. Wọ́n ní pa bucket kó kún náà. Ó nígbà tí wọ́n ṣépè fún un mi tó ti rọrùn tán, tó bá fi omi wẹ̀ nílùú tó ti wá. But níbí ọ̀rọ̀ wá sínú mo sì ń bá lọ. Minister for work tẹ light àbí kílẹ̀ pé power tẹ lórí ìta, ó sọ kinní kan, ó ní táwọn kó bá ná pọ̀, ẹlòmíà fẹ́ kúrò nílé ẹ̀, gbogbo náà ló lé gbogbo fáwọn TV ló tán lẹ̀, tí ó wà pé prepaid meter ló ń lò. And agbára tán kó sórí transformer ẹ̀ pọ̀ jù. Ìlú òyìnbó, tó bá fẹ́ kúrò nínú pálọ̀, wàá pa fáànù, wàá pa TV, àgbọ̀ ẹ̀ TV kan ní gbogbo yóò jókòó tẹ́ mọ̀ wò lẹ́ẹ̀kan. Ẹ lè tán ní ẹ bá délé mi sàwọn bọ́ tán TV inú yàrá wọn lẹ̀, wọ́n tán tinú yàrá tèmi lẹ̀, wọ́n tó tán ti pálọ̀ lẹ̀, wọ́n tán gbogbo fáànù lẹ̀, control yìí ò sí. Mo mú proposal kan lọ bá àwọn NEPA gbà yìí pé mo fẹ́ send establish program tó máa educate àwọn èèyàn ló bí iná tó yẹ kán máa control bẹ́ẹ̀ wọ́n sì kiri kan. Wọn ò approve ẹ̀ dé ní ó ti tọ́dún 4, nítorí pé kò sówó tó fẹ́ rí jẹ́ mbẹ̀. So ti Wàsíù Àyìndé, kì í ṣe pé mi hate wọn, but everybody ni ò ní associate mẹ́ni tí ò bá fẹ́ eré fún ẹlòmíì. Ó láwọn èèyàn tó ń praise wọn o, torí kò sí bẹ́ẹ̀ yẹn ṣe ṣe tó a sì lọ́rẹ̀ẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ níbi tí majority bá ti sọ pé mi ò gba tẹ́ni yìí, ìwọ ẹnìyẹn yàtọ̀ nìyẹn.
Wow. Bàbá, ẹ ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Bàbá, ká fi gbogbo ohun tá a ti ń sọ ká fi parí ẹ̀. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yín títí débi tí ẹ bá dé lọ́jọ́ ti tòní. Bàbá, ǹjẹ́ ẹ lè bá wa sọ ìrírí ẹyọ kan tó jẹ́ má lè gbàgbé tó ṣẹlẹ̀ sí yín, tó yẹ pé nígbà tí nǹkan náà ṣẹlẹ̀ àti ìgbésẹ̀ tí ẹ gbé tẹ́ fi borí ẹ̀ láti lè jẹ́ kí àwọn ènìyàn tí ń bẹ
Ó pọ̀ bẹ́ẹ̀ tó ní kan tí mi ò gbọ́dọ̀ gbàgbé. Ìrírí mi pọ̀ bẹ́ẹ̀ tó ní kan tí mi ò gbọ́dọ̀ gbàgbé. Nígbà tí mo ṣe ó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọọba Adéyẹmí ní rédíò Nàìjíríà tó di Bond FM, tí mo sì bá bọ́ Bond FM, woman kan wá sọ̀rọ̀, àwọn máa ń gbé, àwọn èèyàn máa ń gbé ìṣòro wọn wá bá mi, bóyá wọ́n fẹ́ gba, wọ́n fẹ́ fagídí gbalé lọ́wọ́ wọn, wọ́n fẹ́ gbalẹ̀, bóyá wọ́n jẹ wọ́n gbèsè, wọ́n fẹ́ fi agbára owó agbára, wọ́n fẹ́ fi dí pẹ̀lú wọn.
Wọn kàn wá sun ẹkún bá mi, ọ́fíìsì wọn Bákàrè ńgbà yẹn. Ó ní pé ìkan nínú àwọn honourable Lagos State House of Assembly, nígbà tó jẹ́ lọ́ọ̀yà, ló ti gba ilé lọ́wọ́ àwọn ní estate ní Sùúrùlérè. Ó ní ó fi girlfriend yẹn síbẹ̀, but later girlfriend yẹn dìyàwó. Gbà tó lóyún tó bímọ fún, ó sì maintain ilé yẹn lọ. Ilé yẹn, 150,000 per year ni òun ní flat tó gbà yẹn lọ́dún yẹn. Ó ní sọ ó ti jẹ owó ọdún 5, which is now 750,000. Kódà woman yẹn, èmi mo ra jẹun lọ́jọ́ yẹn, mo tún fún un ní owó tí ó fi wọ mọ́tò padà. Mo pọ́n honourable yẹn, Honourable Lawal, mo pè é, tó ń represent kan náà Sùúrùlérè constituency. Mo pè é pé kò gbé kọ́. Ọjọ́ tó máa gbé kọ́, pl ló gbé. Mo ní lágbáyé lágbáyé báyìí ni mí, wọ́n gbé case kan wá ní, mo dẹ̀ fẹ́ find out kó tó di pé mo bọ́ sórí afẹ́fẹ́. Bẹ̀túbà yìí sọ kó ń dààmú mi, ìyà ń jẹ. Mo ti lọ wo ilé tó náà ń gbé, ilé kan tọkọ ẹ̀dẹ̀ filẹ̀ lọ́kọ ti kú. So 750 yẹn láyé ìgbà yẹn, nígbà pé yẹn fi 7.5 million lẹ̀ ń ṣe ni 750,000 yẹn. So mo believe pé tọwọ́ ẹ̀ bá jáde, ó máa ràn lọ́wọ́. Mo bá bọ́ sórí afẹ́fẹ́, mo sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ní gbogbo àwọn olóṣèlú Èkó àti gbogbo kan bá wa bẹ ọ̀nà ìgbà wọn kò settle woman yẹn. Mo ń parí program, mo lọ. Ìkan nínú àwọn presenter ẹgbẹ́ wa ló record program yẹn, ló mú un lọ fún wọn ní House of Assembly pé presenter kan ti borúkọ yín jẹ́ o. Ó bá dijọ́ kejì náà, bá pè mí pé kí n máa bọ̀ wá sí Ìkòyí. Ìkòyí lọ ọ́fíìsì wa wà gbà yẹn. Mo bá dé Ìkòyí, mo bá GM wa Jimẹ́ta tó ń gbọ̀n ọlọ́ àjẹkọ̀dá ọ̀rẹ́ olúwo Ògúnàkè ní supervisor Yorùbá service nígbà yẹn. Ọ̀rẹ́ olúwa bá ní ọmọ bàbá wọn sì máa ṣe báyìí, wàhálà ti dé o, ó ti ní kọ́ mọ́ wá ní House of Assembly o. Madam Christy, ó ti retire, ó ní director market wa. Wọ́n bá mú mi lọ bá ó ló dẹ̀ good jù báyìí lọ bẹ̀tì díẹ̀ ló wá ní pé òun jẹ́rìí bọ̀bọ̀ yìí, ó mọ ní àrídájú kó tó sọ̀rọ̀. Ó bá ní kí GM Radio One ní ìsìn òní ẹ ẹ ó wà ní àwọn ọ̀gá control àgbà ẹ̀. Ó bá ní kó tẹ̀lé mi lọ sí house, pé tí gbogbo ẹ̀ bá fẹ́ yíwọ́, kó tètè pé àwọn presenter ẹgbẹ́ mi ti pé emergency meeting sí Radio One hall ní Ìkòyí. Àti ẹ̀tán ṣe bó sọ pé graduate lòun, ó ti sọ débì kan, ibi tí ó gbà lọ náà nìyẹn. Àwọn kan tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹnìkan tí mi ò ní dárúkọ nínú wọn obìnrin, ó pè mí pé bò mo ń monitor mi, monitor mi. Bá ṣe wá bẹ̀rẹ̀ mi tí wọ́n á ní bo mo wà, mo ní mo wà nínú ọ̀dọ̀ àwọn, mo sì fẹ́ débi honourable yẹn. Ó ní mọ́ sọ̀rọ̀ ayé sàjẹ́m Nokia. Ó wá fi sí speaker, ó gbé sórí table, ó ní mo gbọ́ everybody sọ, gbọ́ tó lúkálùkù sọ, gbéraga ẹ pọ̀ ju torí pé ní graduate ló ilé náà làṣẹ mẹ́ ẹ̀wọ̀n ní ó kú sí kíní kan bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí mo ṣe wọ bẹ̀ kú Adéyẹmí Kúforíjì àbí Adéyẹmí something ní speaker ńgbà yẹn ló ní kí ló dé tó borúkọ honourable jẹ́. Mo ní sà, ó ìfọ̀fẹ́ yìí náà sà ẹ́. Ó ló tó lẹ́nu àti sọ̀rọ̀. Mo ní bàbá tó ṣe gbọ̀rọ̀ mi rò lórí LTV tó ní gbọ̀ funfun yẹn, èmi pẹ̀lú ẹ̀ àjọ wa bá Honourable Lawal ní mosque lọ́dún yẹn ní ọjọ́ yẹn, ẹ̀yin náà dẹ̀ wà ń bẹ̀ tí mo sọ̀rọ̀ yẹn fún. Ó dẹ̀ lóun ó sanwó yẹn. Wọ́n ní sọ́wọ́ yẹn náà sì ni mo lóun náà ni. Mo ní mo dẹ̀ pé wọ́n, wọ́n ní mo ní mo pè wọ́n, pè wọ́n ò gbé mo lọ́jọ́ kan bí wọ́n dẹ̀ gbé, bí wọ́n sọ pé wọn ò ráàyè tèmi sí ṣe ń pe fóònù mọ́ record kìíní. N bá gbé fóònù mi jáde fún gbogbo kọ́ yẹn. Fóònù tó ń lò ń gbà yẹn bí fóònù àwọn Nokia oní flip yẹn, ó sì ó tó lágbára tèmi lọ. Ó lọ sí date orí gbogbo miss call yẹn. Bàbá ní kí n má bínú, kí aláfẹ́ ṣe é ṣe ẹ sanwó yẹn náà ni. Bẹ́ẹ̀ bá ti sanwó, á padà sórí afẹ́fẹ́. Ọjọ́ yẹn, ó fún woman yẹn ní, ó ní kí n gbó put check 250,000, kí wọ́n á gba 250 méjì fún 2 weeks tí wọ́n á gbà léra wọn. Mo ní rárá. Ó kàn lọ pé bàbá tó ṣe gbọ̀rọ̀ mi rò kàn pé wá kó gba check yẹn. Àti mo dẹ̀ kúrò ńbẹ̀. Ká tó kúrò ṣá, a pe woman yẹn pé báyìí báyìí ti ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ti ní tán ti mú mi lọ sí kinní, woman yẹn lè jẹ́lẹ́rìí mi. Woman yẹn ti wà ńbẹ̀. A pe bàbá gbọ̀rọ̀ mi rò, wọ́n fún woman yẹn ní check 250 tí ó gbà lọ́jọ́ yẹn. Wọ́n fún 250 tí ó gbà ní Monday tó tẹ̀lé àti 50 tí ó tún gbà ní the following Monday, ní 750 yẹn kó lè pé. Àwọn house fún ní 50,000 cash. Wọ́n fún ọmọ tó tẹ̀lé mi tó sì, wọ́n fún ní 10,000. Wọn ò mọ̀ pé ọmọ mi ni o. Wọ́n fún ọ̀gá wa tó tẹ̀lé mi, wọ́n fún ní 20,000. Wọ́n sàpè fún èmi nìkan ni wọ́n fún lówó, torí èmi ni accused person. Bàtà wa bọ́ síta, mo ní mo wá pe ọ̀gá pé kan tó sọ ní meeting nìyí o. Mo wá pe woman yẹn padà pé wọ́n ti fi mí lẹ̀, mo ti ń bọ̀ wá sí Ìkòyí. Gbogbo àti dé Ìkòyí níbi meeting yẹn ní ó kú yí ọlọ́wọ́ kíní kan kíní kan o.
Àwọn kan, àwọn tó ti sọ pé yóò lẹ́wọ̀n sọ kíni kan sórí báyìí, àdúrà wa ni o, àpèyàn síbí là ń gbàdúrà látàárọ̀ o. Mo ní àdúrà indeed. Mo ní Ọlọ́run, ọjọ́ yẹn mo wá sọ pé yes, mo ti ṣe tó ti pọ̀ bẹ́ẹ̀ yẹn. Nígbà tí Aso Rock wó ṣọ́ọ̀bù àwọn èèyàn lábára jẹ, èmi náà mo gbé lórí ńgbà yẹn tó díje mi àtàwọn ọba pẹ̀lú kiri kan, mo gba 50,000 fún wọn. Ibi tí mo wá fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé woman yẹn tí mo gba 750,000 fún, àfi tí bá máa rí lọ́la lókun.
Ẹ fojú kan.
Mi ò fojú kan mọ́ díẹ̀ níyì. Káwá ni wọ́n ti gbé mi lọ àsìgbà yẹn láti bẹ̀ mo lẹ̀ wọ̀n. Ṣé tọ̀tá mi ò tán? Àwọn tí mo gba 50,000 àwọn mẹ́fà fún ní Aso Rock ńgbà yẹn, mi ò rí ẹnì kankan ní wọn dè ní tó sọ pé 5,000 tí ẹnì yìí, 1,000 lélẹ́yìí, wọn náà gbà fún wàhálà tó ṣe. Tó náà sọ pé alága olóńgbà kò í mú. Ẹ àti ìgbà àwọn tójú mi ti wá rí, wọ́n wá fi pa àwọn òṣìṣẹ́ mi gan pé èmi ò ṣiṣẹ́ jàfẹ́tọ̀ ọmọ ènìyàn mọ́ wò. Ẹ jẹ́ mọ́ polówó ọjà mi jẹ́jẹ́, kí dẹ̀ mọ́ ṣe entertainment mi lọ, torí tí mò ń jà tí ìyà ń jẹ mí lójoojúmọ́ yìí, ẹ jẹ́ ń dánwò. Débì kan, èmi àti ẹni tó mú mi wá sígbà náà, a lọ jàjà kan fáwọn ègò ní Adó-Odò Ìdólẹ́yìn. Wọ́n pè mí ó kúnlẹ̀ lórí fóònù pé àwọn ta ọfà mẹ́ta, kò wá sí ètò bà mí. The last one tán á dùn fóònù báyìí, lẹ́tà méjì fọ́ lórí eré ní sáà màlá ń lò ń gbà yẹn. Òru làwọn ẹni tí ó ta táyà lóru káàkiri. Àwọn ẹni tí ń lò lu wọn lọ́sìn tó ti ń kọ́lé, tó ti ń ra, tó ti ń ra, tó ti ṣe ńlá o. Wọn ò fún mi ní one plot of land o. Pẹ̀lú agreement wọn ìkàtà ṣe, wọn ò fún mi kankan dè ní o. So iṣẹ́ yìí, experience ẹ̀ ó pọ̀. Mẹ́ta dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa wà láyé lé.
Ọpẹ́ ní fọ́lọ́run. Bàbá, láti wá parí gbogbo ohun tí a ti ń sọ látẹ̀kan, gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ̀ ń ṣe, ǹjẹ́ ṣé ẹ ti fìgbà kan jẹ́ bíi pé iṣẹ́ ọ̀daràn tó jẹ́ bíi criminal aspect lẹ focus sí? Ǹjẹ́ iṣẹ́ ti fìgbà kan?
Ní tí mo ń ṣe tẹ́lẹ̀ náà ni crime report ni.
Crime.
Till now I'm a crime reporter.
Èwo lẹ wá ti ṣe gangan tó jẹ́ pé ó làmìlaka tẹ́ lè sọ fún wa?
Ó pọ̀, ó pọ̀. Ah, case mo ṣe pọ̀ o, ọjọ́ ti pẹ́ náà, ṣùgbọ́n mo rántí case ọba Adó-Odò tí wọ́n lé lọ́ngbà yẹn, táwọn aráàlú pélé lórí, tí wọ́n fi bọ́sà lé kúrò lù. Òun àti Benedict Sọlá Adékúnlé, Chief Benedict Sọlá Adékúnlé, mo fèsì wọn wọ́n náà wọ ọ̀nà. Ah, iṣẹ́ pọ̀ gan-an. Àsìkan náà ní sẹ́rí Ọ̀ṣun tí wọ́n rán ayákìlá kó tẹ̀lé wa lẹ́yìn, Ọlọ́run sọ pé wọn ò ní rí wa pa. Mo ti ti àti bíi lọ sí ìlú kan tó pè ní Egoro Nọ́ọ̀kà. Mo ti ti bíi lọ sí Egoro Nọ́ọ̀kà ní Edo State, tí mo lọ handle case kan, woman tó lóun sọ ọmọ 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 òdi ẹ̀kọ́, òun là mọ́ ògiri.
Ó sọ di ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, ó lóun ló sọ́dẹ̀ kan tó ń là mọ́ ògiri. Ẹni tó fẹ́ lọ gbé èrò ní gáràjì láàárọ̀ lọmọ kọ̀ọ̀kan lù jẹ́gẹ́, torí ọmọdé fọ́ tí gbogbo apá fọ́, wọ́n bá gbé ẹ lọ sọ́sítà. Woman yẹn bá kà, adájọ́ bá nípa àwọn ò believe nínú oògùn. Wọ́n wá ránṣẹ́ sí mi láti Èkó pé kí n máa bọ̀. Mo lọ síbẹ̀, adúpẹ́ pa ajagun aṣẹ́gun ẹ̀ náà. Ìjọ ta fèsì àwọn oníbọ́kìrì náà ẹ̀, wọ́n try bẹ̀tà dúpẹ́. A ti ṣiṣẹ́ lórí crime tó pọ̀ gan-an.
Bàbá, tí arábìnrin tẹ sọ tẹ lọ nílùú Ẹdó yẹn, ẹni tó sọmọ di ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, nǹkan tẹ sọ yìí, ó dàbí mi gbọ́ rí. Báwo ló ṣe ṣe?
Yẹn òun ni nígbà tí wọ́n fẹ́ dájọ́ kú, wọ́n fẹ́ dájọ́ ẹ̀wọ̀n fún ẹni tó ṣe case tí wọ́n mú kó ló pààyàn yẹn, ló wá dìde inú kóòtù pé nǹkan ló pa, pé òun ló sọmọ yẹn di ẹ̀kọ́, pé òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ níta, òun wà lójú window, ọmọ tí ó jẹ́ pọ́dọ̀ ló gbé dàgbà tó ń tọ́jú. Ó wá sọ pé òun ra mọ́tò fún ìyá òun, ra mọ́tò fún bàbá òun, but gbogbo nǹkan tí ìyá àgbà bá nídìí ní jíjẹ mímu, òun jẹ́ kí ìyà jẹ títí ó fi máa kú. Wọ́n wá ṣe befitting burial fún àwọn pé ṣé bẹ́ẹ̀ ọkọ̀ ò tọ́ sóhun, ìyá àti bàbá ẹ̀ ní ọkọ̀ tọ́ sí. Ntọ́mọdé rò ní pé àgbàlagbà ni, kò síbi tó gbé mọ́tò lọ, bẹ́ẹ̀ kó jẹun tó wù, kó gbádùn, káyé rẹ̀ ó wà dáadáa ló ń fi sọ yẹn. Ìbínú yẹn ló fi wá sọ di ẹ̀kọ́, sọmọ rẹ̀ kó wá là mọ́ ògiri. So iye nọ́mbà tí ẹ̀kọ́ yẹn pín sí nígbà tó jẹ́ lọ́mọ tó lẹ́nu lọ́mọ yẹn pcc. Ṣùgbọ́n sọ pé àwọn ẹbí dábàá yẹn náà jókòó, àwọn náà ń gbàdúrà káàkiri. Ìjọ tó wá fẹ́ dájọ́ lòun náà wá náwó kóòtù pé òun lọ ẹ̀rọ láti wá lòun ló pa ọmọ yẹn. Báwo ló ṣe pa? Ó wá ní pé òun sọ di ẹ̀kọ́, òun sọ ọmọ yẹn di ẹ̀kọ́, òun ló fi túká, ló fi ṣe bẹ́ẹ̀. Àwọn adájọ́ wa láwọn ò believe nínú spiritual. Àwọn yẹn wá ránṣẹ́ sí mi, àwa kò dọ̀ case, àbádájọ́ sọ̀rọ̀,